Ọ̀rọ̀ mi ó dorí ó dorí ó. Pastor no wan go heaven. We approve car. Campaign and awareness continue. Èmi àti babaláwo lájọ máa ń pàdé, lájọ ń fa jáńjá. Bàbá, èmi àti babaláwo lájọ máa ń fa jáńjá. Wan go heaven, why you no wan go heaven? Pastor no wan go heaven, àkọọ́lẹ̀ o. Hey, apostolic must be hear this. Apostolic must hear this. Pastor no wan go heaven. Why you no wan go heaven? Pastor no wan go heaven, àkọọ́lẹ̀ o. Hey. Apostolic must hear this. Pastor no wan go heaven. Why you no wan go heaven? Kò sẹ́ni tó fẹ́ kú. Àkọọ́lẹ̀ o. Hey, pastor ò fẹ́ kú. Wan go heaven. Why àkọọ́lẹ̀ o. Hey. Gbogbo wọn ló ń lo bulletproof car, gbogbo àwọn pásítọ̀ yín. Hey. Ẹni tó bá gbọ́n làwẹ̀ ń gbò ní Nàìjíríà, ìlú òṣì. Àwọn kan béèrè pé kí ni way forward? Ah, ẹ jáde tó bá yá, wàláì. Àwa máa ṣe awareness lọ, a máa ṣí létí. Kí ló dé tí pásítọ̀ fi lọ sẹ́fùn? Kò sẹ́ni tó fẹ́ kú. Àfọmọ ọjọ́ ní kó kú. Are we one people ní Nàìjíríà? Why you no wan go heaven? Why you no wan go heaven? Pastor no wan go heaven, àkọọ́lẹ̀ o. Hey, apostolic must hear this. Àwọn GO, àwọn aládùúrà gan náà ti ń gbé wọ́n ti ń gbé security káàkiri, kábíyèsí Elédùmarè. Apostolic must be hear this. Kí ló dé tẹ̀ fi lọ seven? Ẹ̀ fi level. Pastor no wan go heaven, àkọọ́lẹ̀ o. Ẹ jẹ́ n rewind ẹ̀ lẹ́ẹ̀kan sí, mo like orin yẹn. Kò sẹ́ni tó fẹ́ kú, mo kí gbogbo ilé ẹ̀kan sí. Must be hear this. Pastor no wan go heaven again o. Gbogbo pastor ló ń jẹ mùlá Nàìjíríà. A máa bẹ̀rẹ̀ Mixlr. By 8:30 we're gonna start the program. Ìbéèrè ni pé, are we one people? Good morning, everybody. Apostolic must be hear this. But you no wan go heaven. Why you no wan go heaven? Pastor no wan go heaven. Àkọọ́lẹ̀ o. Ọ̀rọ̀ mi dorí ò dorí ó dorí pásítọ̀. Yéè, inú kitchen oúnjẹ wà ń bẹ̀, wàláì. Nítorí fi ń dẹ́rù báyìí náà ni àwọn tó wà ń lé sójà, nítorí fi ń dẹ́rù báyìí náà ni fìlà, aṣọ tó bá ti wọlé, they become terrorists in Nigeria, mad country. Comot your eyes for church money. Members donate money, pastor go buy bulletproof car. Àwọn wèrè. Àwọn ọba gan ti ń lo bulletproof car. Good morning, everybody, and welcome once again. Security wey dey guide them na bulletproof car e no get. Member dem dey kidnap them. Kò ní bàjẹ́ fún ẹ. Wọ́n ní bọ̀bọ̀ yòó, wọ́n ní orí ọ̀pẹ. Ẹ rò pé orí ọ̀pẹ ó mọ tó ń sọ náà. Pastor no wan go heaven. Àkọọ́lẹ̀ o. Ẹ sọrí reason táyé fi lọ, òun ló wà mí báyìí. Gbogbo reason yẹn, mo dúpẹ́ lọ́wọ́ Alájà Airat, Màmá Lálùbáríkà, àwọn ló ń bá wa tẹ kínní. Ẹ support wa, ẹrù kan tó fẹ́ lọ́lé láìpẹ́. Ẹ àwọn ẹrù tó máa important nílé náà ni. Ẹ donate owó sí YSDM central account, ẹ jẹ́ kó máa rówó lò wàláì. Àgbò tó tàdí mẹ́yìn ni òun lọ́rọ̀ wa. Àwọn kan béèrè pé gbogbo ẹ tí ó ti kó àìkú ní ìwọ ló rò bẹ́ẹ̀.
Wọ́n ní tá bá bò pamọ́, òun ló níyì. Ìtọ́ fi ń dẹ́rù báyìí nílé lélẹ̀. Good morning, my great brother, my sisters. Ìtọ́ fi ń dẹ́rù báyìí lè tí sójà bá ti gbélé dání. Crazy country. Na this thing dem dey take there, everything. If you wear this now, ah, that one na soldier o. Everybody be soldier in Nigeria. Mad country. Na this thing dem dey take, ìtọ́ fi ń dẹ́rù báyìí lè. Èmi àti àfáà Julẹ̀ tó sì farọ̀ ajá máa fà á já. Ìtọ́ fi ń dẹ́rù báyìí lè. Why you no wan go heaven? Pastor no wan die now. Tá a bá ti gba country tiwa náà, sójà máa wà respected, security máa wà respected. Ìyà ń jẹ ọlọ́pàá nílé, ìyà ń jẹ ṣégè sí wọn lára. Hey, apostolic must hear that. Apostolic must hear that. Why you no wan go heaven? Pastor no wan go heaven. Àkọọ́lẹ̀ orí yìí ti gbálẹ̀. Apostolic must hear. Kágbàlagbà jí kébi máa pa nílé, kábíyèsí lédùn wọn. Ẹ ó ń tiẹ̀ ẹ́ wọ́n go heaven àkọọ́lẹ̀ o. Ẹ. Ìtọ́ fi ń dẹ́rù báyìí náà lélẹ̀ àti lè àtàṣọ. Mad country. Ẹni tó máa wẹ̀ lọ alàgbẹ̀ ń gbò. Ẹ káàárọ̀, ìyá Mẹ́línà. Àwòráwo. Àwọn tó ń béèrè pé what's the way forward, ìbéèrè ni pé, are we one country? Ṣé ẹ̀rín tó lọ ní Kánò àbójú ń dùn yìí, ẹ kó kẹlẹ̀bẹ̀ sójú àkọọ́lẹ̀ o. Hey! Kéèyàn sick nílé, kẹ́rù má bà. YouTuber Ruga Giant, you won't collect. Eh? Àná kiri là ń gbọ́ lánàá, Lucky Dube. Apostolic must be hear this. Ah, mo ní láti lọ charge fún mi. Apostolic must be hear this. Kíní ti fẹ́ lọ́lẹ̀, mo ní láti sáré lọ mú charger. Mo ní láti gbé sí ilé mi. Mo kí gbogbo alẹ́ nǹkan sí ní láti lọ mú charger ilé wa. Once again, a very good morning and welcome to the first day of the month of February. My name is Olami Koiki, and we're just about to kickstart again. You all right?
Èmi ọmọ lọ́mọ fáráyé. Èmi ò sọ.
Àwa náà máa ń strike nílùú yìí. Àwọn ọmọ kan lọ sùn lẹ́nu. I'm sure a lot of you that have children in UK, àwọn teachers wa náà máa ń strike. This country is going into a lot of distress. Problem wà nílùú ìgan nísìn. I just pity a lot of àwọn Yorùbá tó wà nílùú yìí. Wàláì. À ń pariwo pé ká ṣe Yorùbá nation. Ẹnì kan shut up. Ìwọ ọmọ jágbajàgba tó ń disturb social media. Okay. Gbogbo alákòókò jọ lọ́mọ l'abroad. Ẹ fi ìpàdúrà nìkan ló máa solve problem tó wà nílẹ̀ yìí. Kò ń ṣàdúrà nìkan, wàláì. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. I say very good morning and welcome. Láti Ìdíròkò, mo kí yín. Ìtọ́fíndẹ́rùbà yín náà lélẹ̀ ní Ìdíròkò. Tó bá ti wọṣọ army, tó wọṣọ gbogbo ẹ̀, they become a threat to humanity. Once again, a very good morning and happy new month to all our listeners from around the globe. Torí àwọn tó wà nílé, wọn ní enough data, so they always complain all the time. Ta ló ń lorúkọ mi? Níbo ló ti ń lò yẹn? Ṣé èèyàn kan tún ń lorúkọ ẹ̀? Impersonating pọ̀ dárí social media. If you are anywhere and you are getting something, say Koiki, Koiki Media, tó o mọ ibi tó yẹ kó wà gangan. If you do any transaction on that platform, that is your own cup of tea, not mine. I will not be held responsible for that. There's a lot of impersonating people all over the world. Nǹkan táwọn kan mọ̀ ṣe dáadáa nìyẹn. So once again, I say very good morning and welcome. How can your name be Ọlá Abu Omopainpaini Taniwo?
Ta ni wọ́n tó ní your name is Ọláyọmí Kóìkì? Níbo ni wọ́n ti wá? Once again, a very good morning. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Mo ń bọ̀. Ẹ fún mi, ẹ já play ilé few minutes.
Òmìnira orílẹ̀-èdè Yorùbá. Mi ò polongo
Aráyé, èmi yóò sọ ọ́ nípa
orílẹ̀-èdè yóò. Ohun tí mo fẹ́ ni
mo fẹ́ o. A very good morning and welcome once again.
Orílẹ̀-èdè Yorùbá.
Gbogbo ọ̀fẹ́ di Ọláyọmí Kóìkì kalẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́? Akayọ̀dé di Ọláyọmí Kóìkì, ọmọ panpan ni ta ni wọ́ àbò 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 máàdì ni. Wọ́n tún fẹ́ wá máa fọwọ́ náà èmi lórí bíbà mo ti gbá dànù sẹ́gbẹ̀ẹ́ àbẹ́ ìríran kẹ̀. Nígbà téèyàn tó lọ ń create Ọláyọmí Kóìkì as his name, ẹ̀rí pé àti wọ wàhálà báyìí. Èyí lè má tẹ̀tú láyà kan kẹ̀. Orúkọ rẹ̀ ó pè ní Ọláyọmí Kóìkì, àmọ́ àti wá di méjì nìyẹn kẹ̀. Ó tún Ọláyọmí Kóìkì tó wá ń bèèrè lọ́wọ́ Ọláyọmí Kóìkì pé what next? Ẹ̀rí pé àti wọ wàhálà. Criminals all over the place, and that's what Nigerians love to do. Kò ń ṣe àwọn ọmọ Yorùbá o. I know àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan náà máa ń ṣe crime, but that is what Nigeria has done. The reason why a lot of you are into crime is because of Nigeria. Crime wà nílùú gan. There's a lot of crime in this country. Kódà wọ́n ń ta cocaine nínú UK yìí, tẹ́ ẹ̀ bá mọ̀, wàhálà mọ̀ ṣeré. Wọ́n ní firearm, àwọn kan gbébọn kiri, àwọn kan níbọn nínú ìlú yìí. Mo ṣeré tí ta bá ń sọ̀rọ̀ ìbọn, àwọn kan máa rò pé bóyá is one big something. Àwọn kan ní ìbọn nínú ìlú yìí tó fi operate. So once again, a very good morning. Lákọ̀ọ́kọ́, mo kí gbogbo wa, happy new month. As I always say, may Nigeria not happen to us. A ti gba dànù sẹ́gbẹ̀ẹ́ kó má fi tẹ̀ disturb wa láàárọ̀ kùtùkùtù. Àwọn ọmọ àlè nìyẹn. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Èmi mo sọ fún yín pé àwa máa ṣe program tí etí yín máa ṣí, tẹ́ máa wà touch, tẹ́ máa wò pé, ah, ọmọ tí bọ̀bọ̀ yìí sọ make sense. I am not into the Bole Kaja media, okay? And I'm sure everybody now understand what is Bole Kaja media. So kò ń ṣe ká jókòó 10 hours lórí program, no. A ti ṣàwọn yẹn nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀. I was doing 6 hours, 7 hours. More need money sí 3 hours maximum. I can get my message to you and it will sink into your skull. I will do 10-minute video. You will understand that the country you love so much should be destroyed quickly. Ó yẹ ká destroy Nigeria kó tó destroy wa. But a lot of people say, no. Ó lè ṣe yẹ Kóìkì, ẹ fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ Ìgbò tí wọ́n ń para wọn, tó ń ṣe gbogbo ẹ̀. Mo ní bọ̀ ilẹ̀ Ìgbò fúnra wọn tẹ́ ń pariwo yẹn. Do you know those that are behind it? A lot of people think it's the Biafra, and that's where you get it wrong. We always think that gbogbo atrocity tó ń lọ ní southeast of Nigeria has got to do with the Biafrans. But it's not. A lot of you people think it's because the Biafrans are saying woto woto. Look, there's a lot of stakeholders. Let's go with the anthem first, Mumbo. Forílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè ìgbàgbọ́ bá ti bẹ̀rù, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ìṣọ̀kan ìkẹjẹ, tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun. Ọmọ Odùduwà bọ́ sí ipò. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Mo fi ti Elédùmarè, ọba àjọkẹ́ ayé, àṣọkẹ́ ọ̀run, a tún fi bẹ̀rẹ̀ ní wákàtí. Èmi ò ń ṣe wòlíì o, mo dẹ̀ ń ṣe àfà, mo ń ṣe babaláwo. I'm just a pure journalist that wants to take risk, and I'm not joking. I want to take that risk because iṣẹ́ journalist ni pé kó wọnú ibi tí aráàlú ò lè wọ̀, and that's why I'm doing this fight. Some of you think maybe it's because I, no, my orúkọ tèmi ó ti wà asterisk ibi tó yẹ kó wà, but a máa survive ilé ta wà nínú ẹ̀. Ìdí tí a ṣe máa survive ẹ̀ ni pé tí gbogbo wa tí a bá gbọ́ràn and follow the instruction that are we all truly Nigerians the way we are today? And let me give you, for those that are excited about the I'm gonna need the one urgent request if it is possible. Mo dey send message sí ẹni tó ń bá mi send owó, which I've already done this morning, but she's not responding. But one of my team, mom say wà hospital, and I need to send nothing less than just 15,000. I will be happy if somebody tó bá ní 15,000 yẹn, mo sì máa send owó sí o, but ẹni yẹn ò tí respond. I've sent the message at 7:46. So if we have somebody that have a naira, ọmọ tí ó ń bá mi ṣiṣẹ́ dáadáa lára àwọn ọmọ tẹ́ máa ń gbọ́ voice wọn yẹn, I don't want to give which one of them, but the mother fainted yesterday, and I've been aware of it now, and I need to send money so that they can give a treatment. Typhoid ló ń ṣe mọ̀ sí ẹ̀. So if anybody wants to help us quickly this morning, I will really appreciate that. Very, very urgent. Kó má di pé ńgbà tíyàn bá kú la ṣe máa máa sọ pé, "Ah, ah, Ọlọ́run jẹ́ àrí kú." So if anybody wants to help, I need that at least 15,000 naira. Wọ́n náà máa lọ rent oxygen. Ṣọ́rí tí bá wá sórí program, tí bá ń get boy, tí bá angry. Some of you don't understand the reason why somebody like me get upset. Mo ṣe kan níjẹta, mọ̀mísí mi ní kí n please, àwọn ń bẹ̀ mí ni. Àwọn kan máa ń nítorí BP mi nǹkan kan. Look, if left to me alone, pé ká ní kò sí tó kàn wá pẹ̀lú tó ń lọ nílé, wàláì, àwa òkè, àwa táwa l'abroad, àwa táwa l'abroad, àwa òkè. But the question is, ṣé àwọn èèyàn wa tó wà nílé ṣọ́ wà òkè ṣá? So I really need that straight away. I know it might be maybe three people that will send it, but whatever it is, ká tẹ̀ send owó sí wọn nílé kó lè fi sáré ṣe kó lọ gba oxygen. Can you imagine the pain that our people are going through? Àwọn politicians wa, ẹ jẹ gbá, bẹ́ẹ̀ jẹ́ lẹ́nìí, ẹ jẹ́ lọ́la, bẹ́ẹ̀ jẹ́ lọ́la, ẹ jẹ́ lọ́túnla, ẹ máa jẹ́ níjọ́ kan, nítorí pé we will not forget everything that you have done. Mo ní ẹ̀rọ kí mo sọ fún yín pé mo wo Mr. Frank Bello, ẹ káàárọ̀ yá wa, great senior. Gbó tàbá ti, that's the problem with this phone. Tí bá ti lè tán báyìí, calls kò ní jẹ́ kó gbádùn. But bóyá ẹni àwọn fi support wa ni, I don't know, but let's see, because ẹni nísìnyí UK ló ti ń pè, and when I'm live like this, ṣe rí i pé kò gbé, kò connect. That's the problem with this phone, even though it's an iPhone 13. Mo fẹ́ change phone mi sí Samsung, bí iPhone yẹn ló ní problem pẹ̀lú WhatsApp. I have about 1,851 messages. Ìjẹ́ mo fẹ́ kà tán nígbà tí mo èèyàn kan dẹ̀ ẹ̀ dẹ̀ expect pé kí n ka gbogbo message. So ẹni tó bá fẹ́ help, I'll give the account number. Àwọn kan mọ̀, àwọn kan mọ̀, but I need to send. Wọ́n ní láti lọ get the oxygen. Wọ́n ti ní kó máa treat wọn lọ, but ẹ mọ̀ pé Nàìjíríà ya wèrè, wọ́n lè láwọn òrówó kó máa treat ìyá yẹn, ó dẹ̀ wà lọ hospital báyìí. Nigeria is a crazy country, and it's just painful that some of our people cannot see that, and we cannot continue like this. The account number, if you're going to help us, very urgent, 309 680 8848 is a First Bank with my full name on it, Olayomi Koiki. Again, 309 680 8848. Can you send us? Happy new month once again. Bonjour, Bright Alabi. The pain that our people are going through is unbearable anymore. Okay, ẹ̀gbọ́n mi náà fẹ́ kí n send account yẹn ni. Mo ti rí message yín. WhatsApp yẹn ló ń play out. Màá send ẹ̀ sí yín. Kódà Kò bá jẹ́ extra ló wọlé, a máa pín fún gbogbo wọn náà ni. I have about 15 Koiki Media team on the ground, and my job is to make sure that at least tá a bá tẹ̀lé tí lè help everybody, àwọn tó ṣàbáyọ̀ ṣiṣẹ́, a ṣáà gbọ́dọ̀ lè help wọn. Mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá mi respond sí so that I can send the money to him and they can get the treatment going. Ẹ ṣé gan ni. Reason tẹ́gbọ́n mi ẹ̀ ṣe ń pè lẹ́ǹkan ni. So let's go back to the Instagram. Ẹ ṣé gan ni, mo appreciate. Kódà £30 tèmi gan fi send yẹn, àwọn èèyàn rò pé bóyá ṣe rí àlàáfíà ó ṣe kókó. Kò ń ṣe pé àwa táwa l'abroad lówó, but a lè guarantee pé bí rèmi bá sick nísìn, wọ́n wá gbé mi dé hospital, wọ́n wá ní mo wá ń wá sórí social media láti wá sọ fún yín pé ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi Samuel, wọ́n náà ti rí account details yẹn. If there's any extra, we will send it. But only if ₦15,000 lọ́ fi rent oxygen ní hospital somewhere in Ibadan. I won't say more than that. There is this madness. But we have somebody like the governor of Ondo State that will travel to Germany láti lọ gba treatment. Àbọ̀rọ̀mọ̀ yìí nísìn. Kò ń ṣe pé àwọn náà lówó. £30 tí mo fẹ́ send tẹ́lẹ̀ yẹn, mo fẹ́ inconvenient ara mi ni. Àbọ̀rọ̀mọ̀ yìí nísìn. So yes, I mean, we are stuck up. See, mo ti boil ẹyin tí fẹ́ jẹ ẹyin lélẹ̀. I love eggs. Mo mọ why, mo kàn like ẹyin, so a máa ń rà sílé. Ìkan náà, àwọn ọmọ ọdún ọ̀lọ́ school because àwọn teacher wà, wọ́n wà on strike. I'm sure àwọn ọmọ yín kọ̀ọ̀kan náà lọ sí school. The whole street is quiet today. Kékeré nìkan ló lọ sí school láàrin wọn. Àwọn àgbàlagbà wà lókè, wọ́n ṣì ń sùn. So kí ni mò ń try láti fààyàn bẹ́ẹ̀ ni pé ṣé bá ṣe fẹ́ continue lélẹ́yìí ni? Ṣé láti 1999, ẹ lọ gbọ́ nǹkan tó Ọbásanjọ́ sọ lórí Tinubu. I don't want to go to that area this morning. Ó tẹ̀ pọ̀ tẹ̀ sọ pé 9 years ago ní fídíò yẹn, but ó ṣe pop up lórí Twitter. Ẹ lọ register fún Twitter yẹn tẹ́ bá ní Twitter. Ṣe rí àwa tí a wà níta tá à ń get angry tó dàgbà tó yẹ pé ó ṣe jáwà là ń push Yorùbá nation? It's because number one, health yín, security yín, education yín, ọrùn tiwa ló wà. Kò ń ṣe, ẹ má máa rò pé kò ń ṣe pé Nàìjíríà ò ní owó. Nigeria has bastard money, but that money is not going to solve a lot of people. Àwọn mẹ̀kúnnù kò solve problem yẹn. Ẹ jẹ́ ká tẹ̀ forget gbogbo ẹ. Mo kí ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà. Ẹ jẹ́ kí n start Insta. I'm just because account máa fi send owó yẹn lélẹ̀ fóònù yẹn, so mo fi ti start Twitter yẹn so that owó yẹn bá wọlé. Gbogbo tó wà nínú náírà account èmi láàárọ̀ yìí nísìn is just ₦202 90 pence. So some people think that maybe Yorùbá nation, bóyá we are making a kind of, no. Àwa wo future ilẹ̀ Yorùbá pé ṣé bó ṣe máa máa lọ lélẹ̀, and it cannot happen like that. And our people at home, láti 1999 títí di wákàtí, ìyàlẹ̀ ṣì ń jẹ. A padà sí democracy lóòótọ́, but ṣé democracy yẹn ṣó ń work fún wa as we speak right now, with the kind of politics, with the kind of system tó ń play ní Nigeria, where some people become so very, very powerful with the resources of the state? Kí ló wà níbẹ̀ pé owó tó ti ń lọ sínú Ọ̀yọ́ State láti 1999, pé irú ẹni tó sick nísìn, ká ní kó máa gbé lọ sí UCH o, kó dẹ̀ tọ́jú ẹ̀ níbẹ̀? Kí ló pọ̀ jù níbẹ̀? But they don't want that to happen. Mo ń wo mọ́ ẹ̀ kó sọ wípé he's intelligent man, but it's just that pé tó bá ti ẹni tó bá ń bú bàbá Akíntóyè, tó dẹ̀ tún sọ pé èmi lèmi ní kọ́ ra bọ́n èmi àti Ìgbòho àti Ọmọlúkà àti bàbá Èkìtì, ìyẹn Frank Bello. But program kan tó ṣe, ó ń ṣò ilé Ajímọ̀bí. Ilé yẹn, wọ́n san the house about $1 million. Gbogbo wọn lọ nílé bẹ̀ káàkiri, gbogbo àwọn politicians, they are all criminals. Ajímọ̀bí nísìn ti kú, èmi á ní kọ́lọ́n fọ̀run kẹ, but tó bá wọn Ọlọ́run, òun àtọ́ Ọlọ́run kọjá máa lọ dín pẹ̀lú ẹ̀ tí mi gan ti ń tutù. It's already cold. But the question is, tí a bá continue pé kí Nàìjíríà máa operate lórí ká máa lọ ṣe election for 4 years, kò lè dán, kò lè fix any problem. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ń support àwọn politicians ẹ, gbogbo ilẹ̀ mọ̀, àfi tẹ́ bá ń parọ́ fúnra wa. Báwo ni politician ilẹ̀ Yorùbá ṣe fẹ́ resolve problem tó máa ní impact sí aráàlú là ń sọ nísìn?
8:42 a.m. Èní ni the first day of the month. Tèmi bá jí nísìn láàárọ̀ yìí nínú ilé yìí as a family man, whether à ń ṣe Yorùbá, ṣe Yorùbá nation, at least màá ṣáà ní kankan tí màá máa ṣe, no matter how small. Ní abroad, wàá gbọ́dọ̀ ní kankan tó máa máa ṣe. And I've told you a bit of, èmi ò ṣe lọ síta lọ máa mú history èèyàn kan wá. I have used myself as a best example fẹ́yìn tẹ́ wà nílé. In tó bá mú British kó tọ́jú ẹ̀mí fún 14 years, ẹ mọ̀ tí 14 years yẹn ni, tó bá jẹ́ pé mo wọ̀ lùi nígbà tí Western Union yẹn sọ pé Western, nígbà tí Western Region wà láyé, kí lẹ rò pé mo máa ti ní in achievement in 14 years, pé ìjọba Western Region ló rán mi wá sí UK ní 1998? Ẹ kàn máa rò ó bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ wà nílé, pé tó bá jẹ́ pé a ṣì wà ní the Western Region títí dé 1998 tí Koiki Media fi kúrò ní Western Region, wọ́n wá rán mi wá pé ìwọ náà kúrò ní Western Region, lọ bá wa kọ́ mọ́ education, lọ ṣe whatever tó bá fẹ́ ṣe, kí lẹ rò pé mo máa achieve nínú 14 years tí British deny mi ní access sí education nílùú yìí? Abẹ́mọ̀ pé I could not go to university. I was put under international student. Nígbà tó dé stage kan, mo láti pull out because I could not afford it. So èmi tèmi ti wà nínú system tí mo gba visa mo fi wọ̀lú yìí. Èmi ò, ẹ má máa bínú, ẹ̀yin tẹ́ bá gba Libya, tẹ́ gba orí omi, èmi wá mi wá Gatwick Airport ni mo fi land nílùú yìí ní 1998 September. Tó bá jẹ́ pé Western Region ló rán mi wá in 14 years, kí lẹ rò pé mo máa mú padà wá sílé fún ẹ̀yin tẹ́ wà nílé? Torí pé ó lè má jẹ́ gbogbo alọ́ máa rán jáde, bọ̀kọ́ tẹ̀ rán àwọn díẹ̀ díẹ̀ jáde pé ẹ lọ ṣèbí nǹkan tí Chinese ń ṣe nìyẹn. Wọ́n máa kó àwọn set of people wá dà wọ́n wá sí UK, wọn ò ní ṣiṣẹ́ kankan báwa ṣe ń ṣiṣẹ́, lọ́n fọ bọ́, tá à ń fọ pátá, tá à ń fọ gbogbo ẹ̀, tá à ń tọ́jú èèyàn, tá à ń nùdí, tá à ń ta wà lẹ́nìtẹ̀. Àwọn ọmọ Chinese tó bá wọ̀ lù yìí, ìwé nìkan ló wá kà because government wọn ló rán wọn wá. If I could go through that problem for 14 years, kí ló ń guarantee life tí wọ́ pé UK máa wá fẹ́ràn wọ, UK tó fẹ́ràn èmi as a Commonwealth citizen tí mo wà nílùú yìí? Put your tea in the microwave to get it warm. Microwave yẹn, ìsàlẹ̀ ìgbà dẹ̀ ló wà inú màá kàn tọ́pẹ́ ọ̀ pẹ̀lú omi gbóná ni. Àbọ̀rọ̀ yìí nísìn ẹ, ẹ̀yin èèyàn mi. So kí ni mo fẹ́ fààyàn láàárọ̀ yìí ni pé as a Commonwealth citizen, ẹ mo láti máa wo kí n make sure pé mo ní owó yẹn wà very urgent, because mo sọ fún bàbá yẹn because of, but ẹ mọ̀ pé Nàìjíríà crazy, so let me just make sure I check again. Ah, ó ti wọlé. Ẹni tó bá wa send 15,000 yẹn, Ọlọ́run bá ń dúró tì í. Ẹ jẹ́ n sáré send owó yẹn sọmọ yẹn. Ẹ ṣé gan ni, mo appreciate, thank you so much. Ẹ nílà anybody ní láti send mọ̀, tẹ́ bá send sí extra lẹ send yẹn fún iṣẹ́ media nìyẹn, but 15,000 tí mo request fún, kò ń ṣe pé wọ́n ní nídìí sí bọ́kọ́tẹ̀ kọ́kọ́ lọ gba oxygen. Ṣèbẹ́ni tó bá wà láyé la máa dùn ẹ̀mí ẹ̀. Ẹ jẹ́ n sáré send owó yẹn sí. Mo appreciate whoever sent that 15,000. Èmi náà lẹ́ti ṣe kí ni, mo ti move ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ sí, and I can share receipt with him straight away. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó bá wa send owó yẹn. This is ṣe rí, tó bá jẹ́ pé èmi náà fi máa ṣe ẹ̀rọ Kòkó Foundation yẹn, màá ti ṣe yẹn láti 2015. Èmi náà ti ra mọ́tò sí Nàìjíríà, màá máa ṣiṣẹ́ o, but ibẹ̀ náà lèmi náà ti ibi tí wọ́n níbi tíyàn ti ń ṣe nìyàn ti ń jẹ, but kò ń ṣe pé kó wá jàjẹ́ pa wàláì. Ẹ share receipt pẹ̀lú ẹ straight away. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó bá wa send owó yẹn, kò ní tán níbẹ̀. And it's one of my, gbogbo wọn náà ní best. Kí má lọ mọ ẹmọ ọ̀rọ̀ nísìnyí bá lọ sọ̀rọ̀ nísìnyí. No, this guy, this particular one, ṣe rí gbogbo àwọn fídíò tẹ máa ń rí tán máa ń edit yẹn, bàbá yẹn good. Àwọn ṣe rí, kò ṣe pé ẹ good nílé, but ẹ ní opportunity yẹn ti wà diminished. Once again, thank you to whoever. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn náà tún yọ owó bí a ₦15 lọ yọ. Mo send ₦15,000, wọ́n yọ 26.88. So gbogbo balance mi nísìn, ó kù ₦176. Àdúpẹ́ fẹ́lẹ́dùmarè. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá.
So I can now start the Twitter. At least ẹni owó tó bá dẹ̀ tó wọlé after that, á jẹ́ pé extra nìyẹn tá a máa fi tún support ìyá yẹn àti whatever tá a bá tún ṣe lọ. Ṣẹ̀rẹ̀ ìtẹ̀wà ń lé tí bá ń sọ fún yín pé ẹ má máa feel pé torí pé mò ń wá sórí live show bí owó kan wà tá à ń lò náà. Ìfẹ́ táwọn èèyàn ní sí platform wa lọ fi support. But the question is, good morning, my beautiful auntie, Blessed Shinyere. I know sometimes I go into that Yoruba, but I try to speak English. Not because of just the Biafra. People think when we speak English is because we want to favor the Biafrans to understand what we are saying. Look, we have a lot of our children. I mean, some of them are at home now. They can be switching on the TV, or maybe their parents are watching. "Hey, is that Uncle Koiki again? Hey." But if I'm speaking Yoruba, they don't understand the Yoruba I'm talking about. Some of them understand, but they cannot speak. So it goes vice. You know how much to say, wọ́n gbọ́, wọ́n lè sọ, but kò lè clear dáadáa. The future tá à ń sọ is no longer in Nigeria. It does not matter how much you love Nigeria, that future is gone already. And my egg is already, you know. I know some people don't like us eating on the program, but my stomach cannot be played with, so please bear with me. I have to eat this egg. So kí ni mo fẹ́ fàyọ láàárọ̀ yìí? Imagine a Commonwealth citizen that traveled out of Nigeria in 1998, got to UK, excited, happy. At least, I came to meet my mom. She left in 1991. And with distance here, that's about 7 years, right? So for 7 years, wow. But the first thing that touched me was I saw my sister, bàtà tó wọ̀. I don't think I think I've said it before. Bàtà tí ẹ̀gbọ́n mi, because àkọ́bí wa ló kọ́kọ́ travel. Ẹ mọ̀ pé àwọn parent tó bá ti travel, wọ́n ti rí foresight. Àwọn parent kan travel nílé, but wọ́n rí foresight pé Nàìjíríà máa rí bó ṣe rí. They should have left long time ago. My mom saw the foresight and she ran away in 1991. Ìyá tó bí mi lọ́mọ, ìyá Kóìkì, mo sì lọ sọ́dọ̀ wọn lánàá. Mo gbéṣu lọ lánàá fún wọn. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé iṣu márùn lára. Mo mọ reason tá a ṣe níṣu púpọ̀ nílé. Iṣu lélẹ̀. Èmi ò mọ ìtàn taṣu. Èlò ló ń taṣu ní Nàìjíríà nísìnyí náà? All these is probably coming from Ghana, and this should be coming from Nigeria. But it's no longer coming from Nigeria because there's too much rubbish going on in the port. So people will probably move this yam to Ghana and ship it from Ghana and call it Ghana yam, even though we know there's nothing called Ghana yam. It is meant to be Nigeria. 1,500 ló ń taṣu. Okay. Èmi dẹ̀ ní mẹ́ta nílé. Mo tẹ̀ mọ́ reason tí ìyá yóò ti bẹ́, because kó má tẹ̀ lọ bàjẹ́. Because ó náà máa bẹ́, òun máa kó sínú freezer bí kinní kan. So mo gbé kan lọ fún mọ́mísí mi lánàá pẹ̀lú mọ́ínmọ́ín. Ẹ mọ̀ kí mo sọ fún yín pa fi ṣe mọ́ínmọ́ín ní weekend. Mo kí alájà ní àjà, ìyá lálùbáríkà, ìyá gbowó. Àwọn yẹn like gbowó fọ́ lójú. Ẹ lè má gbọ́ live yìí, ẹ dẹ̀ lè gbọ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní àjà. Mo wá kí gbogbo ẹni tó wà nílẹ̀ Yorùbá. Mo kí ọba àwọn ọba aládé, mo ṣí fìlà fún yín. Mo kí Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá the Second. But ẹ bá wa wo ohun tó ń lọ yìí. Ẹ ṣé gan, bàbá mi Ifá, for the super chat. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò, ṣé Nàìjíríà ń ṣiṣẹ́? In tó mú òyìnbó tèmi bá gbé for 24 years, nínú 24 years yẹn, mò ń bá wọn fight pé mo fẹ́ gbé nínú ìlú ìgbé padà lọ Nàìjíríà. For 14 good years, I was locked from not even accessing basic things of life in this country. Do you understand why somebody like me say, kẹ́hìn jágbajàgba wo àwọn British òṣìwò? I'm not talking about their citizen now. I'm talking about the system. And that system is set up to protect the interest of the British people first. And since I am not a British, but it is the British people that destroy my own country, do you see where I get more angry than others? Do you understand the reason why Koiki become more anger than the rest of the other medias? Because ẹni tó ń gbé America, America is still a very better country. Because mo ń bá one of our very, this my sister, she ó kàn jẹ́ pé òun ti lọ́kọ, èmi náà ti ní àwọn ìyàwó. Tí bá sọ pé àwọn ìyàwó, ohun tó bá wọ̀n ní kó máa think sórí ẹ̀, ṣé méjì ní, ṣé mẹ́ta ní, problem tiẹ̀ nìyẹn. But if not, irú ìyàwó mi lè máa pa, "Ah, kí ló dé tí ọ̀rẹ́ mi àti girl yẹn ṣe wọ̀?" Tí kò bá gbúrò mi fún one week, ó máa feel like pé she's doing very well. Six figure ló earn ní America. Ó ń sọ fún mi pé Mo fẹ́ narrow it down. Ó ní ní state òun, ó ní tó bá fún òun ní one local government péré, kọ́ fún òun ní one local government, ó ní àwọn mẹ́fà àwọn máa sọ di New York. Ẹ mọ tó ń bọ̀ yín tẹ́ wà nílé. Ẹni tí mò ń sọ yìí, ó ní Kóìkì, ó ní tó bá fún òun ní local government kan nínú state ẹ̀, ó ní àwọn mẹ́fà àwọn máa transform ẹ̀ dé the level of New York. Èèyàn mẹ́fà péré, six figure ló ń earn lamẹ́ríkà. Ó máa ń tọ́jú mi gan dáadáa. Ó dẹ̀ náwó sí Yorùbá Nation tó ń ṣe pé tẹnu. But àwọn eléyìí ń pariwo láyé kò pé lájọ 3 years kò kí ló fẹ́ pè lórí sófin. Àwọn ń sọ̀rọ̀ lánàá, ó wá fún mi ní lànà, mo ṣe understand the way America. Ó wá ń sọ fún mi, ó ṣàn explain fún mi capitalism, socialism. Ó ní socialism làwọn ń lò ní UK. Àbúrò mo yẹ yín nísìn, ẹ má bínú. I need that energy. Can you get my phone for me by the printer? Ọmọ Òdùà sọ̀rọ̀ sókè. Tí yẹn tuntun tuntun kò ń pẹ́. Ó ní Amẹ́ríkà, capitalism ló ń lò. Àwa tá wà ní UK, socialism là ń lò. So everything we rely on the government. But in America, you work hard. Ìyẹn ló ṣe ń ṣiṣẹ́. Wọ́n ń ṣiṣẹ́ l'Amẹ́ríkà, but they get the reward for it. And a lot of people today, yeah, somebody is also saying, "I'm angry than anyone because the British government is the evil towards my kind." The British killed a lot of us, our spirit. Do you know what I could have done in 14 years if they allowed me to continue to run my company that I set up when I came to this country? I told you the story before. Kò sẹ́ni tó my mom normally say something. Ẹni tó bá ti bí sí ní UK, I don't know any other country, but it's the same thing. Tó bá ti bí sí ẹ, immigration is not a disease, but you must fight it to get it. So if you can get to UK, don't let anybody fool you and say, "Hey, go back to Nigeria." Say, "No, I'm not going back. This is my country as well. We will fight it and we will stay here with my family." If you can get a visa and you get here, so be it. Get here as quickly as possible. But to get a visa is very difficult. Ìgbà táwa tẹ̀ gba visa nígbà yẹn ní 1998, kò tí ì le, ó ti ń le, but kò tí ì dàbí. And imagine 14 years. I will. So the question is, are we all Nigerians? Because the northern part of Nigeria today that a lot of us have witnessed in UK are not going through the same subjugation, the same nepotism tó ń ṣẹlẹ̀ ní Nigeria. No, ló ń ṣẹlẹ̀. You know why? Because they don't need the government system to operate. An Hausa man that is coming from Nigeria is coming with a lot of money to study. A lot of you know them in university. I'm sure some of you, ẹ ti bá wọn pàdé rí ní university. From source of what I got, I don't know where out Atiku's daughter slept in the hotel for 3 years of her term at the university in this country. 3 good years. Ọmọ Àtíkù wọn hotel ló ń gbé, ló ń sùn, tó ń jí, 7 days a week, 365. For 3 years she was in this country, she was living in the hotel. Níbo l'Àtíkù ti rówó? And there's so many of them like that. So the first thing we have done is, when you get into a country, kọ́ gbọ́dọ̀ sáré immigration, because tó o bá níwèé, o lè kò ń ṣe pé torí pé mi níwèé mo ṣe ń ṣe tí mo ṣe. Tó bá tẹ̀sẹ̀ pé mo wá lọ níwèé ni, má ti di bá bá wèrè sí wọn lọ́rùn, because pẹ̀lú nǹkan tí mo mọ̀, because gbogbo tí mo mọ̀ nísìn, kí ló dé tí a mọ̀ nígbà yẹn? Ṣẹlẹ̀ yìí tẹ̀ ń ṣèwé lọ́wọ́ nísìn, I know sometimes your lawyer might not tell you. Tell them you are not going anywhere anymore. British ló bá ló jẹ́. British ló bà ìrìn àjò yẹn jẹ́, because gbogbo tí mo fi ń ṣe léyìí nísìn, tí gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nílùú yìí, tó yẹ pé time tó yẹ ká ti gùnkè ní whatever role we want to do, we are fighting for immigration to stay in this country. And ẹ̀yin tẹ́ wà nílé, you are now seeing not everybody. So some are saying, "Koiki, we understand all this your argument, but let us allow the Yoruba man to go in there, and then when he gets there, he will probably fix some of your problem." And this is where we disagree with somebody like Adeyinka Grandson.
Because Adeyinka Grandson say we want a Yoruba nation, but we need a political ground to get Yoruba nation. The question is, will the northern part of Nigeria allow the breakup of Nigeria from inside? And when I mean from inside, Latino system, from the federal to the Senate to the whatever. Once again, thank you to whoever sent us that first 15,000 naira. We were grateful for that. At least they can get their oxygen. Ìtó bá dẹ́kù, ó bá jẹ́ owó oògùn, a máa fi ránṣẹ́ sí wọn later. At least doctor tó bá ṣàgbà 15,000 tó dẹ̀ sọ fún pé láti abroad ló ti máa send owó, ọkàn àṣìbalẹ̀. Sọ yín tẹ̀ wá nílé, please don't have it at the back of your mind that politicians want to fix them. Yes, they can do that bit of work. Not that they're not working. They fix a road there and they take camera there, they do this, that. But we are talking about, why not let us wind Nigeria down? So when people come up and say, "But you know, fún wa ní way forward, Koiki, àtọdún 3, you are saying the same thing." And I'm asking myself, are we sure that we have not given you enough? Don't expect all the diaspora to come back home straight away. There are some that are working behind now. They are communicating. Ẹ káàárọ̀ ìyá mi Gbémilékè, Grandma Kombe, mo kí wọ́n tó kù náà. There are some that are pushing effort through their parliament, but we know those process is going to take a bit of long time because, okay, let's give an example. When we were saying that we wanted Yoruba people to fill the petition in UK so that we can hit 100,000, do you know that we could not get that 100,000? Because some Yoruba people do not believe that they should break up Nigeria. So they're not going to sign that petition. Ta ló rántí nígbà yẹn that we were saying that let's sign a petition so that at least they can have a conversation of the Yoruba nation right inside the parliament, even though we know that it's not going to bring any result. Thank you so much, Prince Bakari Al Mubarak. So, where we are going right now in terms of this movement is that we will make sure we continue to tell those of you, because kò ń ṣe ìtí ẹ ti accept, we have people that have got their PVC and some people will have heart attack this month of February. There's going to Ọlọ́run kó fún gbogbo alẹ́ mi gúngbà tàlàáfíà. And forget about everything that is happening within the movement, whether the movement is divided, some are trying to do their own thing, whatever they are doing, ṣe bọ́mọ Yorùbá náà lọ fi ṣe fún ẹ kó máa ṣe lọ. Àwọn ò tí gba ìlú as far as we are concerned. So if anybody say we have got a country, I am saying categorically, as Koiki Media, I might not be speaking on behalf of YSDM, I might not be speaking on behalf of Igboho, but I am telling you categorically, ẹ tí gba country. You don't have a country here. Yes, we want a country. Ẹ má rò pé ọ̀tá Yorùbá lè mi pé mo fẹ́ country. I want a country, but we have not got a country as at today, 1st of February 2023. Mirage ni gbogbo tẹ́ ń sọ pé ẹ ti gbàlú yẹn. Mirage ni. Is an illusion. It's like something that we want, but àìtí gbà. Ẹ má jẹ́ kó fún yín ní all this trajection pé a ti gbàlú, wọ́n kàn wá ń jókòó, ń sọ̀rọ̀ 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 without any fact or evidence to back it. Níbo ló ti ń ṣe yẹn ní gbogbo àgbáyé? I mean, I don't understand how we got to where we are in terms of people saying a ti gbàlú. I, Ọláyọmí Kóìkì of Koiki Media, ẹni kan sọ fún wọn, ẹni mo sọ bẹ́ẹ̀ pé àìtí ní country. Bàbá foul, irọ́ ló wà ń bẹ̀, irọ́ ló pa, irọ́ gidi ni. Kò ń ṣe pé mo fẹ́ ká gba Yorùbá nation, kò ń ṣe pé torí pé mo ní a máa jà la máa fi gba Yorùbá nation. A máa force the Nigerian government into a dialogue. And what is that dialogue? That we must break this country, and if that is still possible, why not? So if anybody is sitting behind the camera and then you are thinking that you have got a country, I beg, ẹ tí gbàlú o, irọ́ ni o. Oh yes, we all promoted her because we thought that we are on the same path. Kí ló wrong nínú yẹn? So kí ló nígbà tá a bá promote wọn, why are they running away from the remaining part of the media? Is a question. Because ó ti ní àwọn question tá a gbọ́dọ̀ béèrè lọ́wọ́ wọn tí wọ́n ò ní fẹ́ sọ fún wa. Kò sí kankan tó wrong tá a bá promote anybody. Ṣé àjẹ́lẹ̀ mi ti máa fi mọ̀ pé èèyàn kan fi ṣe Yorùbá nation, kò ṣe Yorùbá nation ni? Ṣé àjẹ́ ni èmi ti máa fi mọ̀ pé ẹni tí a fẹ́ support yìí o, Intention ẹ, àníyàn ó yàtọ̀ sí àníyàn tí gbogbo wa gbé dání. Ẹ má blame any media for that. Good morning, Jack Olúṣọlá, ẹ̀gbọ́n mi dáadáa. Don't blame anybody for that. Pé I promote, yes. Kí ni media wà fún? Even God nínú promotion, mo fẹ́ lè sọ pé nígbà tó di ojú ẹ̀ gangan sẹ̀, Koiki sì stand with them. But nígbà táwa bẹ̀rẹ̀ sí rí projection pé, ah, ọmọ ẹni sùúrù, kí ló ń ṣẹlẹ̀ náà? Ah, ok, ah, tẹ́ ẹ̀ bá tẹ̀ fẹ́ bá àwọn tó wà ní bẹ́ẹ̀ náà ṣe, so media náà tún wà ní àwọn tẹ́ fẹ́ bá ṣe. So nísìn lójú àwọn media tàwa ti compromise. Kábíyèsí, èmi Ọláyọmí Kóìkì, èmi tọ́ba tẹ̀ ń sọ pé gbogbo èèyàn ẹ̀ tẹ̀ gbọ́dọ̀ sọ pé èmi fẹ́ take risk lèmi ṣe ń ṣe tí mò ń ṣe yìí. Àwọn ìyàwó mi ò like máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. They get very scared. Èmi fẹ́ take risk gidi, risk gidi lèmi fẹ́ take, and all that risk kò ń ṣe tí máa sọ síta, mo fẹ́ gbé sínú. So what I am telling you as of today, for those that are thinking that you have a country, ẹ ní country, ẹ ní Koiki ló sọ bẹ́ẹ̀, irọ́ ló wà níbẹ̀. Kí ló ẹ mọ̀ tó ń pè ní country ni? I don't think some of you understand what is called a country. Country lẹ́wà sọ di làwọn fi sọ di eré aláwàdà. Nígbà tí àwọn ọmọ Niger Delta bá blow pipeline níbẹ̀ yẹn nísìn, ẹ̀hẹ́n, government máa mọ̀ pé yes, wọ́n serious. Kí lè rò pé government fi ń fún Tompolo lówó? Kí lè rò pé government ṣe ń support Tompolo? Because Tompolo and the rest of the Niger Delta were blowing the pipeline. And you know what that means? The revenue of the government was dropping. Because let me give you an instance. This is a crude oil. Kí ló máa ń pèrè àyẹn tó ti máa ń gba epo yẹn? Gbogbogbogbogbogbogbò, epo máa máa jáde, epo máa máa jáde, crude oil ni o. And that crude oil now needs to be pumped out. Ó ní iye lítà crude oil tó gbọ́dọ̀ máa pump out láti fi meet quota tí OPEC fún wọn. And as of today, Nigeria is not meeting that anymore because it is all compromised. The reason why the government is talking to Tompolo and Tompolo does not want Nigeria to break, because Tompolo is also eating part of the Nigerian government money. But àwa nísìn, ah, ọmọlúàbí Kóìkì má máa sọ pé bí ìbọn àwọn like bó tó bá ti ń sọ̀rọ̀ bí ìbọn yẹn pa máa jà yẹn, àwọn like. If we force the government into the same situation, what do you think is going to happen? Ìyá lálùbáríkà, wọ́n ti dá yín padà sórí Facebook. Ẹ káàbọ̀ mà, ìyá mi Ọmọlára Ìyábọ̀ Àjàlá. Bó ṣe ń bá ìyá yẹn jà lórí gbogbo group, kò ń ṣe gbogbo yín o, I mean, kò ń ṣe àwọn nìkan, àwọn tó sì ń support the movement on the right projection. A lè má ti gba ìlú. Wọ́n ní tó bá declare, wọ́n máa sue. I mean, níbo la ti rí àwọn illiterate tó tẹ̀ ń sọ̀rọ̀ gan sef? Where do we find all this non? Wọ́n ní tó bá lọ, wọ́n máa lọ, wọ́n ní táwọn bàbá Akíntóyè bá declare, wọ́n máa gbé wọn lọ sí court. Níbo la ti kọ́ àwọn ẹranko yìí máa Yorùbá nation? Níbo la ti rí àwọn nonsensical people tó ń sọ̀rọ̀ yìí, tó yẹ pé wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú intelligent? Do they know what they're talking about? Do you know that you can send a letter to UN? Kò dẹ̀ dọ́dọ̀, kò tẹ̀ dé, kò dé second floor, reception ló wà. How many people knows that? If we do what is needed to be done, we force the Nigerian government into a serious conversation with us to divide the country. And that is what the Biafra wants to do. Biafra sọ fún Nàìjíríà pé tó bá jẹ́ pé ẹ fẹ́ gbà kájọ kúrò ní Nàìjíríà peacefully, then à ń lọ sógun nìyẹn. Àwọn kan ní Koiki, ìbẹ̀rẹ̀ ogun la mọ̀, a kì í mọ̀ parí ogun, but a ti wà nínú ogun for the last 62 years. Our life ó àsí nínú ogun ni mò ń wá sórí social media láàárọ̀ yìí. Èmi ni mo ní ₦200, mo ní pound sterling lóòótọ́. Ìyá mi kan ló ṣe send owó yẹn lórí Cash App láàárọ̀, £81. Inú £81 yẹn lèmi fẹ́ yọ 30 send sílé fún medical màmá èèyàn kan tó ń bá mi ṣiṣẹ́. Ẹ wá ní àsí nínú ogun, ìgbà ọlá tó fẹ́ wà nínú ogun? Ṣe rò pé mi náà mo ní £81 yẹn ni? Ìyá mi kan ló ṣe send ẹ̀ sí mi láti Amẹ́ríkà. Àwọn tó ń ṣiṣẹ́ iṣẹ́ ńláńlá tó ń ṣe as a nurse, ọlọ́run mọ iye hours tó ń clock. Àwọn lọ́sẹ̀ àárọ̀ tí mo jí àsàtànà kò zero l'account yẹn, yàtọ̀ sówó àwọn ẹgbẹ́ kan tó kó sí mi lọ́wọ́, which is a very small money.
Mo wá jí láàárọ̀, mo rí £81, but ẹni tí mo fẹ́ send owó sí, mo ti send message ẹ tó máa bá mi send owó, bí a kò tí ì jí ni. Tó bá jí nísìnyí ló máa ní, because mo gbọ́dọ̀ mọ account tí máa send owó yẹn sí, because ó ní account bíi méjì tí máa send owó yẹn sí. Èèyàn kan wá sọ pé àsí nínú ogun. So tẹ́ bá sọ pé àsí nínú ogun, nígbà wo la fẹ́ wà nínú? Ẹ ń bínú láàárọ̀ yìí ní fáàmì ẹ tún send another super chat. And people are now saying that àsí nínú ogun. So what I'm trying to say is, they don't want us to ask them deep questions. So what they've done is they've cut out some medias and start operating, and then, and yeah, I mean, people, look, tell me about that, Mr. Bari. A máa ti gbàlú yẹn. Ẹ Koiki, ẹ àwọn ọmọkùnrin ẹ pé àwọn okùn ń lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó ń lọ round round round, àwọn ọmọkùnrin ẹ pé. And then àwọn tó rí ẹ wá pín náà á máa bẹ̀ mí pé Koiki sọ wọn bẹ̀ wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n bẹ̀. Ah, àwọn rò pé ní journalist nìyẹn. Irú journalist wo ni tọ̀dọ̀ tiẹ̀? So bá ṣe ń gbàlú nìyẹn. Kò sí template a fẹ́ fi gbàlú tẹ́lẹ̀, kò sí a proper template kan. But what we should be doing is we need to force this federal government into a serious conversation with us. Àwọn balẹ̀ Yorùbá, ẹ káàárọ̀ mọ́mì, ìyàwó Tóyìn Akúnlé, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti join wa. Mo kí àwọn tó wà lọ. I hope we started the MixLR. Good morning to you, aláwọ̀ bàbá, ẹ káàárọ̀, àti gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ tẹ́jọ́ wọn láti ìlú Ìbàdàn. So ẹ má blame wa pé a make it, a promote èèyàn kan, èèyàn yẹn wá di ẹni tí ó wá rí àwa ṣé wọ́n rí Koiki Media nísìn as media tó wà against bí Yorùbá Nation ṣe máa lọ ni. So I don't understand. So, but what I'm trying to take to this morning is, cannot to divert too much, is we must continue with the rally. We must continue with the protest. And this time around, we will tell the government pé ṣe rí gbogbo èyí tí wọ́n sì ń ṣe yẹn, ẹ mo ṣe fẹ́ sọ pé are we one? A lọ sọ́jọ́ta, kò síyàn kankan tó lè sọ pé ní Ọjọ́ta yẹn o, àwọn ọmọ Yorùbá Nation o, wọ́n bá ìbọn lọ́wọ́ wọn o, wọ́n wá yin ìbọn padà fún ọlọ́pàá. Yes, a ní right láti gbé nǹkan bàbá wa dání. There's nothing wrong in that. But ní north, Ganduje allow pé kó ju òkúta fún Buhari, wọ́n ọ̀dẹ̀ yìnbọn fún wọn. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé àwa la bẹ̀rẹ̀ wàhálà yẹn ní Lagos State ní Ọjọ́ta délẹ̀ níjọ́ yẹn ni, ọ̀tọ̀ ní tó máa classify ẹ̀ sí. And that is the way we need to get to force the union that is locking us together and tear it apart. Kí lẹ rò pé gọ́ọ̀mẹ̀ntì ṣe ń bẹ̀rù àwọn Tompolo? Because Tompolo ní ó ní RPG, RPG ẹyọ kan báyìí, tó bá yìn báyìí, boom, ó máa blow pipeline. And when the pipeline is blow, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? It reduce the content of the crude oil, and that means Nigeria cannot meet the target, and that target means no more revenue coming into Nigeria. Are we going to do something to stop the revenue of Lagos State? Is the question now. Are we going to do something to stop the revenue of Ogun State? Are we going to do something to stop the revenue of Oyo State? State mẹ́tẹ̀ẹ̀ta yẹn nìkan ni revenue tàbí àwọn other state tó kù wọ́n struggle ni. Ọ̀ṣun State, gbèsè tó wà lórí ẹ̀ báyìí, òun ló lọ lọ́nkọ́ yẹn. Ẹ káàárọ̀ bàbá mi Simon Adebisi, Julia Tosin, good morning. Ọlákúnlé, my name say. So what am I trying to bring out this morning is, we are saying that we want to go. We want the peaceful path. And there's nothing that is wrong in going through the peaceful path. But can the Nigerian government sit with every one of us pẹ̀lú àwọn tí wọ́n wà in illusion? Because they are in illusion. Kò sígbà tí a ní jókòó pẹ̀lú federal government. And when I mean federal government does not literal, mo kí ẹ ń bẹ Àjàní Àjàlá, mo kí gbẹ̀yìn tẹ́ wà ní Libya. When tá bá ń sọ pé a fẹ́ jókòó pẹ̀lú federal government does not mean pé a fẹ́ jókòó pẹ̀lú federal government bí àwọn NADECO ṣe jókòó tó tún wá ń sọ pé ká continue ká lọ ṣe election, because mo kí bàbá mi Kúnlé Ṣítà, àwọn NADECO. Oh yes, we know that there's nothing going to be peaceful, but I still want to be using that phrase for argument's sake, because ẹ mọ̀ pé gbogbo tèmi bá sọ, it carries weight, because wọ́n mọ̀ pé ìjà lèmi fẹ́. So mo máa ń gbọ́ tí ìyá kan máa ń sọ pé àwọn tó fẹ́ jà, àwọn tó fẹ́ jà, ẹ wọ́n fẹ́ kọ́ àwọn, wọ́n fẹ́ lọ pa àwọn ọmọ wa ni. Wọ́n fọ́ pa ọmọ wa lèmi wá ₦15,000 fún èèyàn kan pé kí ìyá ẹ̀ má bàa kú láàárọ̀ ẹ̀. Tí mo bá rí 15,000 ẹ̀ send nísìn, kí lè rò kó máa ṣẹlẹ̀ tí kò dẹ̀ ní another means? Do you know what ₦15,000 is in Nigeria? An average Nigerian is getting about ₦18,000 every month. Àwọn dẹ̀ ní pé wọ́n fẹ́ rent gas. So ẹ wá ń sọ pé àwọn ọmọ Yorùbá kan wọ́n fẹ́ kó wọn. And when And that's why they're running away from our platform, because wọ́n mọ̀ ká máa drill wọn. Because a ti rí pé ẹ so bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé wa lélẹ́yìí, ok, ẹ wá bá wa sọ̀rọ̀, and the platform is still available. Ẹni ká wá bá wa sọ̀rọ̀, ká wá béèrè question lọ́wọ́ wọn. They don't want that. So if you think you have a country, you are in illusion. Àìtí gba Yorùbá nation, a ṣì wà in the process of pé a fẹ́ gba Yorùbá nation. A dẹ̀ gbọ́dọ̀ force the Nigerian government into a dialogue. And when I say Nigerian government, it is not Buhari we're talking about. Some of you think it's Buhari, dead or alive. We are talking about the whole entity of what is called Federal Republic of Nigeria. We want to force them. Why do you think that they were paying people in Niger Delta because they were blowing the pipeline? Àwọn ta ló rò pé ó ṣe negotiation yẹn? It's the federal government. Má bínú. Ẹ jẹ́ n play orin díẹ̀. Ẹ jẹ́ àfọ̀rìn yìí tẹ̀ díẹ̀, mò ń bọ̀. Ẹ jẹ́ n lọ mú fóònù wa ká open phone line wa.
Ọmọ aládé ni wá látòdì ọ̀run.
Mo ń bọ̀, ẹ jẹ́ n lọ mú fóònù wa.
Adé orí òkè
Kì í ṣẹgbẹ́ ẹyẹkẹyẹ.
Kì í ṣẹgbẹ́ wọn. Akíkọ́dìyẹ má gbógbèrè fún kọ̀lọ̀kọ̀lọ̀. Rárá kò jọra. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ bàbá rẹ̀.
Báwo la ṣe bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀?
Èmi ọmọ ológo fáráyé.
Bẹ́ẹ̀ni.
Èmi ò sọ nípa orílẹ̀-èdè mi. Ohun tí mo fẹ́ ni mo fẹ́. Èmi fòmìnira orílẹ̀-èdè Yorùbá. Mi ò polongo fáráyé. Èmi ò sọ nípa orílẹ̀-èdè Yorùbá.
Nǹkan fi multivitamin sínú.
Ohun tí mo fẹ́ ni mo fẹ́. Èmi fòmìnira orílẹ̀-èdè Yorùbá. Ìlú tọ́lọ́run fẹ́ lọ́lọ́run yàn.
Phone line mi ti ń bọ̀ díẹ̀díẹ̀. Ẹ̀yẹ kó ń jẹ kó já ìjẹ́ lọ́lẹ̀.
Èyí tó yàn ló tún ṣe lọ́gbọ̀n. Bàbá fẹ́ wá, ó tún yàn wá. Ó ṣe.
My question is, a fẹ́ gba Yorùbá nation. Nobody is doubting that. People are asking, but ẹ̀ ń sọ̀rọ̀ sọ̀rọ̀ for 3 years. Àwọn tó ń sọ bẹ́ẹ̀ nìyẹn o. So people, ojú ń pọ́n everybody. Yeah, ah, ojú ń pọ́n àwọn Scottish. But ojú tó ń pọ́n àwọn IRA, ojú ti Scottish lọ. Wọ́n ní Ṣẹ́gun Awólọ́wọ̀ has just been appointed. Can you imagine? Àwọn ọmọ bàbá Awólọ́wọ̀ ní àwa ń jà fún Yorùbá nation. Ọmọ bàbá Awólọ́wọ̀ ń gba contract lọ́wọ́ government. Ṣẹ́gun Awólọ́wọ̀ ó náà pọ̀ òun ní trade kinní kan. Ó ti nínú funfun lórí báyìí, Ọlọ́run mọ owó tó wà lọ́wọ́ ẹ̀. So wọn ò ní fẹ́ kí Nàìjíríà kó pín. We have a lot of foreign investors in Nigeria. How many people know that? Roughly, be foreign investors ní Nigeria. Àmì lẹ́rù pé wọ́n operate ní ilẹ̀ Yorùbá. I'm asking question. My line is open. Mo mọ nọ́mbà yẹn lórí, ẹ má bínú, jẹ́ mú pépà mi wá. A ní foreign, and please, ẹ má wá sí ibà ìkẹ́ wá máa sọ ẹ Kóìkì, mo máa pa nǹkan, ẹ má fi play that stupid prank. Ẹ Kóìkì, ìkankan náà lájọ ń ṣe, wọ́n ti ń occupy ẹ ìjọ torí Ọlọ́run. Ẹ má wá sí bíbá lórí platform ìkẹ́ wá máa sọ gbogbo jágbajàgba yẹn. Mo bẹ̀ yín ni, keep that to yourself. Àṣekọ̀kan náà, ọmọ Yorùbá àtàtà dẹ̀ ni mí. Mo dẹ̀ ti take risk ju àwọn fúnra wọn lọ. Gbogbo àwọn tó ń promote wọn ní the other side, wọ́n ti take risk tèmi take. So ẹ má wá síbí báyìí kẹ́ wá sọ pé kankan náà lájọ ń ṣe. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ wọn, ẹ nífẹ̀ẹ́ wọn, problem tí ń nìyẹn. Àwọn àbáwọn kan nífẹ̀ẹ́ Tinubu, ṣèbí kan pèsè orí show, ọmọ Tinubu ó nífẹ̀ẹ́ Tinubu. Mo tẹ̀ kódà àwọn ọmọ mi ti wọ́n wá débi pé a rí poster tó ṣe, mo kàn tún fi máa post yẹn sórí social media mọ́ ni. A rí poster London ni bọ̀bọ́ yẹn wà pẹ̀lú ìyàwó àtọmọ ẹ̀. Bọ̀bọ́ tó sọ̀rọ̀ níjọ́sí ní weekend tí mo ṣe program. Somebody say we have about 100. How do we force those 100 foreign investors to get the message that the Yoruba people are serious in our state?
Ẹ ṣé gan ìyá wa Ọmọlára, wọ́n ti bá wa fi nọ́mbà yẹn síta, +447404405917. Báwo la ṣe máa force àwọn 100 foreign investor tó wà nílẹ̀ Yorùbá? How do we force them to understand that this is no longer the territory of Nigeria? Think about so many things that can be done. Probably not everything we can say live here on a live program, but I'm sure you know what I'm talking about. But à ń ṣe ń ṣe because àwọn kan fẹ́ jẹ́ kí a ṣe bí ọmọlúàbí. Kò dẹ̀ sí nǹkan tó wrong tá a bá ṣe bí ọmọlúàbí, but the reality is, ọ̀rọ̀ ọmọlúàbí ṣá lè fi gba, a lè fi gba Yorùbá nation? Ṣé a lè fi ọmọlúàbí fi gba Yorùbá nation? Ẹ̀gbọ́n mi kan dẹ̀ wà, mò ń bọ̀, Mr Frank, ẹ má bínú. Ẹ̀gbọ́n mi kan wà lamẹ́ríkà. Every time mo máa ń send voice note. Ẹ àwọn tí go through kìíní rí tẹ́lẹ̀, ó dà pé bí àgbà àwọn bàbá Ìbà Gani Adams tó ń jà nígbà yẹn. Ẹ Kóìkì, ìyá yẹn náà, ibì kan náà ni gbogbo ìjọ ń lọ, àlọ́ ibì kankan náà, àjọ lọ ibì kankan náà. Àwọn ìyá tó respect ara wọn, ẹni tó bá dẹ̀ respect, ẹ mọ̀ pé mo dárúkọ, mo ṣe ń fi ẹ̀nà mo fi ń sọ̀rọ̀. Ìyá tó bá respect ara ẹ̀ kò ní any reason pé lórí platform tiwa yìí ká fún ní respect kankan mọ́. Ẹ mọ̀ pé mo dárúkọ, but one thing is, èmi sọ fún wọn pé wọ́n ti tó bẹ́ẹ̀ kọ́ dárúkọ tèmi. Tó bá ti dárúkọ tèmi, màá ṣe wá fún wọn ní, màá fún wọn tán. But àjọṣe kankan náà, kólúkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Èmi ń jà Yorùbá náà lọ ń jà, ẹ kọ́ máa jáde ṣò, àwa náà jájà Yorùbá pẹ̀lú àwọn tó believe àtàwọn tó believe. Ẹgbọ́n sókè, Mr Frank, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o, ẹ kú ètò.
Ètò nìyẹn. Ẹyin méjì, ẹyin mélòó lẹ́yìn máa ń jẹ láràárọ̀? Tẹ́ bá fi jẹ ẹyin méjì lè máa ń jẹ.
Mẹ́rin lèmi máa ń jẹ.
Ah, iṣu yóò ní da, wàláì, òyìnbó á máa sá fún yín níbi iṣẹ́ ni. Ah, mẹ́rin. Ẹgbọ́n sókè.
Ọ̀rọ̀ lórí way forward. Ṣé ẹ rí ẹni tó fẹ́ fi agídí ṣe nǹkan àti ẹni tó fẹ́ fi ẹ̀tàn ṣe nǹkan àti ẹni tọ́lọ́run fi rán, wọ́n yàtọ̀ síra wọn. Ṣé ẹ rí ibi tí ìrìn àjò yìí forí sọlẹ̀ sí nísìn? Ní opinion tèmi o,
Mo gbọ́ yín, bàbá mi.
The only person that can wake it up again, tí gbogbo Yorùbá báyà wọ́n gbàgbọ́ o, wọn ò gbàgbọ́ o, èmi ní ti Paul o, èmi ní ti Àpólè o, èmi ní ojú ayé o, èmi ni mo fẹ́ ṣe lóòótọ́ ni o. Tí bàbá wa bá gbẹ́sẹ̀ lé ilẹ̀ Yorùbá.
Kùtùkùtù fẹ́ wù nìyẹn.
Mi ò ní kí wọ́n ṣe o, mi rẹ̀ ní kí wọ́n má ṣe o. Mo mọ̀ pé wọ́n ṣe ọmọ kékeré torí táwọn èèyàn
Ẹ wá tó ọmọ, the funniest part, ẹ má bínú, ẹ̀gbọ́n mi Frank, ṣé mọ̀ pé bí bàbá wa Ìgbòho ṣe tún wà yẹn, ẹ ṣe gan ni, my brother Shalom, tẹ́mi fi mọ̀ nígbà tí mo wà lọ́dọ̀ wọn, kò sí event tá a bá fẹ́ lọ, he calls all the other security network along with him. Ẹ gbọ́rọ̀ mi?
Mo ń gbọ́.
Wọ́n tún máa pe gbogbo àwọn tó jẹ́ èèyàn orí tí mo sọ, wọ́n tún máa pe Àgbẹ̀kọ̀yà, pé farmers hunters, pé this, pé that, OPC, that, that, to move with that energy. Èèyàn kan wá ń sọ pé ẹ kàn fi lọ àwọn ọmọ Yorùbá nìkan. No, àwọn ọmọ Yorùbá yẹn, wọ́n ò ní that energy. Ẹ̀gbọ́n sókè.
So ní tèmi, èmi mọ̀ pé dídákẹ́ tí bàbá wa dákẹ́, ó ní nǹkan tí wọ́n ń ṣe lábẹ́ ẹnu. Ṣé àwọn èèyàn á máa ní ẹnìkan ló ní kí Ìgbòho má ṣe lé mo ní that is an insult to Ìgbòho now. Ẹni tó ní agbára yẹn, ṣáwa la sọ fún nígbà tó bá lọ bó ṣe máa lágbára yẹn, ṣáwa la sọ fún un.
Ẹ ní sùúrù, mo gbọ́ yín,
So alágbára kò ní yẹ nǹkan wò, nǹkan tó dẹ̀ yẹ̀ wò ní sọ pé má ṣe báyìí o, ṣe báyìí o, lọ pápá bí o, tẹ̀lé ní báyìí o, má tẹ̀lé ní báyìí o. Ah, this is someone that ti rí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọjọ́ tí wọ́n ní àwọn lọ sí kankan kẹrin nínú ọkàn mi, mo ní kò lè lọ, kò lè lọ. Mo rí bàbá ní kankan báyìí lójú tẹlifíṣàn, àyà mi já.
Èmi délé bá wọn lẹ́nu ẹ̀ ní.
January 19, I believe, ní a lọ sí Gàngán yẹn. Èmi ìmọ̀ dé ọ̀dọ̀ wọn ní two, I think a night before or 2 days, no, a night before. Èmi àti wọn dẹ̀ lájọ sùn last. So if anybody is saying that ó ní àyà ìyẹn kan ní ẹ pé kì í máa sọ pé Ìgbòho náà kan tọ́jọ́ ń kó jáde, àbẹ́ ẹ̀mọ́ tẹ̀ ń sọ ni, ìyẹn wá jẹ́gẹ́ bí secret ni. À ń sọ pé even though pé òun fúnra rẹ̀ tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, ó tún máa pe consultation pé ẹ̀yin èèyàn, ẹja àjọ lọ. Ìyẹn tó ń pè lọ́mọ Yorùbá nìyẹn, ìyẹn tó ń sọ nìyẹn. Ìyẹn wá jẹ́gẹ́ bí secret ni. Ẹ kó bó ṣe ń ṣe ń lọ, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀. Èmi wà nílé pẹ̀lú wọn for 6 months. Ṣé ìyẹn wá jẹ́gẹ́ bí àṣírí kan tí mo wá lọ mú jáde? À ń sọ pé even as we are preparing, mo sọ fún yín pé even as a July, take July 1st lọ́lọ́ attack bàbá, èmi àti bàbá wà together. Mo sọ fún yín, mo ti sọ yẹn, July 1st, mo wà lára àwọn tó rí Ìgbòho ní gbogbo ilẹ̀ Yorùbá pátá, àrẹ̀jọ márùn lọ. Èmi mo wà pẹ̀lú Ìgbòho ní July 1st gangan. À ń sọ nǹkan pé ní July 3rd, bàbá tún ní ká máa lọ sí, ah, mo ní bàbá ẹ máa ká ẹ, wọ́n ní Koiki coordinator, ẹ já lọ. Mo ní ah, ẹ máa ká tún ṣe yẹn mọ́. Ó ní àyà ni, kò ń sọ̀rọ̀ ògùn là ń sọ yìí. Àyà yẹn dèlè mi dẹ̀ gbé dé Nàìjíríà ní that year tèmi náà lọ́lé yẹn. Èèyàn kan wá ṣe ń sọ nísìnyí pé dialogue, a máa fi bá Nàìjíríà, a máa fi dialogue fi bá Nigerian government jà. Dialogue, èmi ò tí mọ bí yẹn ṣe fẹ́ work o. A máa kọ́kọ́ force àwọn 100 company yẹn. Mo padà bọ̀ lọ́dọ̀ yẹn, ẹ̀gbọ́n mi Frank. Ṣé àwọn company tó wà nínú ilẹ̀ Yorùbá yẹn, how do we let them understand the message that pé this is no longer the territory of Nigeria? Ilẹ̀ Yorùbá ló ń pè bíbá yìí. Kólúkálukú máa lọ ronú sí yẹn náà. Wọ́n pọ̀ ní Ọ̀gbára, wọ́n pọ̀ ní gbogbo side ibi Ogun State yẹn. Nígbà tó bá ń rí wòtòwòtò, wàá mọ̀ pé ah, rẹ́rẹ́ tí wọ́n máa sọ, àwọn ló máa sọ fún ìjọba wọn pé ibẹ̀ yẹn ò ṣe lọ mọ́, ibẹ̀ yẹn ò ṣe lọ mọ́, ó ń gbóná. But à ń ṣe pé kó má di gbàs, kó má di gbòs. And our question is, ṣé dialogue máa gbé wa jáde peacefully kúrò nínú Nàìjíríà tí kò ní sí wàhálà, tí kò ní sí? Èmi pray fún yẹn o. Wàláì, yẹn wọ́n pè ní velvet divorce. Ẹnu tèmi ni mo lẹ ti kọ́kọ́ gbọ́ ṣẹ́rí. And then gbogbo àwọn kan tẹ máa rò pé ṣe ń gbọ́ nísìn, ẹbí àyà kan sàn kankan, gbogbo ẹ̀ làwa ti sọ for 3 years. Kò sí nǹkan kan tó fẹ́ sọ nísìn tèmi ò tí ì sọ. Ẹ lọ wo broadcast mi padà láti beginning. Gbogbo ọ̀rọ̀ UN pé UN ò fúnyàn nílùú, gbogbo ẹ̀ láti fi ṣe program. Èyí táwọn àwọn èèyàn tún refer wá sí. Ẹ̀yin ọ̀gbọ́n wa tẹ́ máa ń pè yìí, ẹ̀gbọ́n sókè ìyàrá, ẹ̀gbọ́n mi Abíọ́lá, mo gbádùn yín.
So ìrìn àjò yìí nísìnyí, ibi tèmi rí sí ni pé àwọn set méjì, mi ò sọ àwọn ajìjàgbara o. I classify the movement into two areas. Àwọn kan tí wọn ò bá gbọ́ pé Ìgbòho wà níta, wọn ò láyà ẹ̀ láti jáde.
Ah, ó yé yín, ó yé yín, ẹ̀gbọ́n mi. Ah, òòṣà là ń sọ̀rọ̀ ẹ̀, òòṣà. Èèyàn kan ní ẹ pé èèyàn kan ní ẹ Kóìkí ò bá wọn lọ sínú fíìmù. Èmi lè má lọ sínú fíìmù, journalist tó ń tẹ̀lé wọn káàkiri lèmi. Mo lè má mọ̀ kán yín bọ̀, mo ń tẹ̀lé wọn káàkiri. Mo lè má ní gbẹ̀tugbẹ̀tu bọ̀, mo ń tẹ̀ èmi take risk. Èmi ò kí ẹ ìlú wa méjà èmi àlẹ́ mi ò fẹ́ padà wá sí UK mọ́. Bàá mi ló bẹ̀ mí pé bọ̀bọ̀ má ti ṣe yẹn. Mo ní bàá mi, ẹ jẹ́ ká ẹ ní kó tètè ká mi máa fi media bá wọn jà nílé. Dúpẹ́ lọ́wọ́ Lady K. Ẹ rò pé easy ní tí Lady K wà nílé ni pẹ̀lú tó go through yẹn. Lady K bó ṣe wà nílé yẹn, ó yẹ ká máa bọ́ ni. Wàláì tàláì, kò ń ṣe pé torí pé mo rí bẹ́ẹ̀. Risk yẹn ti pọ̀ jù. Ó dẹ̀ sì kúrò, kò kúrò ní Nàìjíríà, ó dẹ̀ sì ń sọ̀rọ̀ yẹn. À, èèyàn ní Lady K. Wàláì tàláì símọ́ bíi láìláì láhùwà, èèyàn ní èèyàn tó máa lọ wọn point finger ẹ pé Lady K ń sọ̀rọ̀ lọ báyìí, ó ń sọ̀rọ̀ lọ báyìí, ó ń ṣe báyìí. Ah, ìwọ lọ́jọ́ kò sínú DSS dungeon fúnjọ́ kan kó mọ bó ṣe rí. Ẹ̀gbọ́n sókè jàre, ẹ̀gbọ́n mi, ká tó fẹ́ lómi láì mo gbádùn yín.
Just as I said to head my call, ọ̀nà méjì ló wà lẹ́nu ìsìn. Number one, ó ní pé àwọn Yorùbá kan, their hope and their spirit, not because they are lazy, but because wọ́n ti rí what our chief is possible of doing. Wọ́n ti rí nǹkan tí chief lè ṣe. Wọ́n ti dán wò, wọ́n ti rí, kì í ṣe pé wọ́n ṣe ìtàn fún wọn. Wọ́n ti rí practical. So fún ọ̀bá and their hope now Is on chief.
Ẹ wọ́n ní àwọn kan ní wọ́n ní kó má gbé hope yẹn sórí chief o, pé chief ṣe chief nìkan ló máa gbé hope yẹn lé lórí ni. Ok, no problem.
Ẹ wọ́n pẹ́ lómi kárí.
Ẹ ìyẹn láì tí ì rí náà ni, ìyẹn náà láà rí.
The second, ẹni sọ̀rọ̀, the second set àwọn èèyàn, àwọn yẹn ti wà lábẹ́, mi ò fẹ́ gborúkọ Wà lábẹ́ àwọn thugs tó wà lẹ̀ Yorùbá.
Ó yé mi, ó yé mi. Tọ́dẹ̀ àwọn náà dẹ̀ pọ̀.
Àwọn náà dẹ̀ pọ̀.
Wọ́n dẹ̀ dúró dáadáa, àwọn dẹ̀ tún ní nǹkan because àwọn yẹn, àwọn politician ti sponsor wọn dáadáa. Ṣé nígbà tí ẹ máa yẹ kí tún help yín, àní dárúkọ wọn ni. Ṣé nígbà tí Amosun máa kúrò ní Ogun State, ẹ mọye ìbọn tí Amosun dá padà fún commissioner of Ogun State ni? Ta ló rántí story yẹn? Ah, ẹ mọye ìbọn tí, because ẹ mọ reason, that's it, I get it right. 1,000 pieces of AK-47 àbí AK-46 or whatever ni Amosun dá padà. Ẹ mọ̀ dí? Because kò fẹ́ jẹ́ kí ìbọn yẹn lọ sọ́wọ́ Dàpọ̀ Abíọ́dún, because Amosun hate Dàpọ̀ Abíọ́dún ju kí ló dálẹ̀ lọ. Tó bá rí Dàpọ̀ Abíọ́dún, ó lè ní kó lọ pa Amosun burúkú yẹn, bàbá burúkú yẹn. Fẹ́rẹ̀ wọ́n pé ọmọ Amosun àti Àbíkẹ́ Dábírí àjọ wà ní London bíbáyìí náà ni, UK ń bẹ̀ ló ń gbé. Mad people all over the place.
Koiki, listen o, wo hypocrisy àwọn ìjọba ilẹ̀ Yorùbá, àwọn governors and senators. Now, Amosun nígbà tó fẹ́ kúrò, ó hand over Container ìbọn yẹn fún Nàìjíríà
Ah, kí ló dé, kí ni cross over? Mo kí ìyàwó Adéyẹmí Mariam. Bẹ́ẹ̀ ni, ìkànnì.
Nígbà tó fẹ́ kúrò.
Gbogbo ọ̀bọ̀n yẹn nísìnyí, Ọlọ́run mọ̀, wọ́n máa dá padà sí North ni, wọ́n á dẹ̀ pín fún gbogbo àwọn Fúlàní terrorist yẹn. Ìbọn tó yẹ kó kó fáwọn, tó yẹ kó kó fáwọn ọlọ́dẹ, tó bá tẹ̀ fi kó fún wọn Dàpọ̀ Abíọ́dún.
Àmọ̀tẹ́kùn àbí anybody, wọ́n láwọn ò lágbára o, àwọn ò lè kó bọ̀ wọlé o.
Ẹ Amosun kó bọn wọlé, ó kó wọlé neat. 1,000 weapons was returned back to the federal government by the former governor of Ogun State, Senator Ibukun Amosun, that criminal. I pity a lot of you at home.
Lẹ́nu kan, èmi ò tiẹ̀ rí ti àwọn ìyá kan àbí ìyá kan rò wọn ò sí láàrin àtọ́làtọ̀, torí mo mọ̀ pé àwọn OPC o, Àgbẹ̀kọ̀yà o, dárúkọ, ẹ jẹ́ ká dárúkọ gbogbo wọn. Wọ́n dúró de bàbá ni.
Ó dáa, ẹ ṣé gan ẹ̀gbọ́n mi, thank you so much. Kò ní bàjẹ́ fún yín. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. We are not here to tackle anybody, but I am telling you that as at today, the first day of February, if we remain the structure tó fi sọ fún yín pé ti gba Yorùbá nation, they will do election, election will go ahead, a result will be announced. That is subject to if the same process of that election is not going to be disrupted. That election will go ahead. But because already the country is going into division, so even if the Yoruba people say, "Hey, we are not going to fight anything," no, there will be another part, and it's not just the Biafra land. There is also the part of the Middle Belt that do not want to be part of. There are so many fractions of people in Nigeria today. The Niger Delta is still there. Àwọn kan jẹ́, àwọn kan jẹ́. So let us have it at its core that we don't hate about mute the background here. Ẹ ti wọlé mà.
Okay. Hello, yeah, Mr. Koiki.
Mo wà pẹ̀lú mà.
Ẹ kúṣẹ́, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín Jésù Kristi.
Bí ọ̀rọ̀ yìí, mo ti rí ìran yẹn ti pẹ́, ṣùgbọ́n àkókò tí Ọlọ́run bá fẹ́ kí n sọ̀rọ̀, mo máa ń sọ̀rọ̀. Mo fẹ́ kí gbogbo èèyàn tó bá ń gbọ́ mi kí wọ́n fetí sí tí mo fẹ́ sọ. Ṣé rí declaration màmá àti bàbá inú ọ̀run fi hàn mí. Ẹ mọ̀ pé bàbá jáde wípé àwọn a máa declare ní 2022. Òtítọ́ ni. Bó ṣe wá jẹ́ òtítọ́ ni mo fẹ́ sọ fún yín.
À ń gbádùn yín. À ń gbọ́ yín mà.
Ìgbà tí bàbá ti ṣe arrangement lórí rally ní declaration yẹn fẹ́ wá sáyé. Nínú rally yẹn, kì í ṣe pé bàbá gan declare. Nígbà tí rally yẹn bẹ̀rẹ̀, ọjọ́ kìíní, èyí tí kò dáadáa, ọjọ́ kejì, ọjọ́ kẹta, nígbà tá à ń fìran yẹn hàn mí, nígbà tí ó tó bí ọjọ́ kẹfà, Mr. Koiki, ẹ gbogbo state pátá, kò síbi tẹ́ ẹ lè kọjú sí, tẹ́ ẹ lè rí, ẹ lè ju nǹkan sílẹ̀ kẹ́ fojú rí mọ́.
Torí pé àwọn oníṣẹ́ ìjọba, àwọn oníṣòwò, ẹnìkan kò wá ṣiṣẹ́ mọ́. Gbogbo state wá kún fẹ́rò. Láti íńtánẹ́ẹ̀tì lókè ni wọ́n ti ń rí i pé nǹkan kan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. BBC ti gbé, kò sí ẹni tó lè lọ bí iṣẹ́, àwọn oníṣègùn ò lọ mọ́. Bóyá lásìkò lẹ́yìn ìgbà náà, mo wá rí table kan tí wọ́n tẹ̀ sáàrin àwọn èèyàn, wá jókòó, àwọn òyìnbó, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe meeting oríṣiríṣi torí anybody ò lè jáde mọ́. Èrò yẹn pọ̀ débi yí pé ara mi mọ̀ gbà tí mò ń ara mi ń gbọ̀n ni, torí pé tẹ́ bá wo ẹ wá dàbí pé kò síbi tẹ́ fẹ́ wò tẹ́ lè rí i. Kò sáàyè fún olóṣèlú láti kó kankan, kò sẹ́. Rally yẹn ni ọ̀run gbé iṣẹ́ yẹn lé lórí, ló gbé declaration lórí tí màmá lọ gé tó lọ block ṣe pé màmá ò dìgbà yẹn nínú rally yẹn bá àti bò bá tí ì ṣe tó bá tí bàbá gan kó tó máa sọ̀rọ̀ òkè ní message yẹn tí àwọn òyìnbó gbogbo, torí kò sí íńtánẹ́ẹ̀tì gbé BBC, gbogbo àwọn èèyàn lè ṣiṣẹ́, gbogbo state ló kún pátáfẹ́rò. Declaration bàbá yẹn, inú rally yẹn ló wà, ló wá di pé meeting wá ń pe meeting ránṣẹ́. Bí mi bá sọ ọ ara ẹ̀mí yẹn, ó sọ pé tó o bá sọ, ó fẹ́ di oúnjẹ tí ń pa bàbá Akíntóyè lẹ́kún, torí áńgẹ́lì tó fẹ́ ṣiṣẹ́ yẹn ti wà lórí iṣẹ́. Mọ̀mọ́ Onítìrí ló gé iṣẹ́ yẹn, ló bà iṣẹ́ yẹn jẹ́, torí èrò yẹn pọ̀ débi pé àwọn èrò tẹ́ máa fi hàn wá yẹn, ó fẹ́ tó jẹ́ ká mọ̀ 100, torí ṣebí kúrò jáde kó wọ́n pé kí ní sàyẹn kálukú áńgẹ́lì yẹn, bí áńgẹ́lì wa ń kọwọ́ bọnú gbogbo ọkàn àwọn èèyàn, gbogbo àwọn èèyàn wá ń jáde, èrò wá kú. Gbogbo àwọn ṣẹ́rí láti ìlú òyìnbó, àwọn èèyàn wá tó wá ń travel wá sí Nàìjíríà fún rally yẹn. Àwọn èèyàn wá ń send oúnjẹ, àwọn oní generator nulẹ̀, gbogbo jẹ́ kálukú wá ń kó gbogbo ẹ̀ka jáde. Kò wá sáàyè fún òṣèlú kankan láti ṣiṣẹ́. Rally bàbá nìyẹn nígbà yẹn, torí mo béèrè pé, Olúwa, kí ló dé tí kinní fi rí báyìí? Àwa fi hàn mí, màmá ló ba gbogbo ìrìn àjò yẹn jẹ́. Tá a bá rí Yorùbá Nation gbà, Ọlọ́run ò lè dáríjì màmá yẹn. Bẹ́ẹ̀ ló ṣe rí. Ó dàbọ̀.
Ẹ ṣé gan ni. Yẹn kan á wá síbí bá ẹ wá máa sọ ntẹ́yìn ò tẹ́ ṣé gbogbo àárí trajectory yẹn bá ṣe ń bọ̀ láti ọdún 3, ibi tó fẹ́ land sí. Èèyàn á máa ok, ṣé plane tó ń lọ lókè, ibì kan kọ́ ló máa fẹ́ land sí? Àbẹ́mọ̀ pé gbogbo plane tó wà lófurufú, ibì kan ló fẹ́ land sí? Do you know how many planes tó wà lórí sky ṣá? Do you know how many planes tó wà lókè tó dẹ̀ fi land? Wọ́n dẹ̀ gbọ́dọ̀ land sí different airport. You okay? Wọ́n gbọ́dọ̀ land sí different airports around the world. Oh, you don't know? Lọ́bìnrin àwọn tó ń travel America nìkan, do you know how many aircraft ló wà lókè tó ń fò, yàtọ̀ sí tí kò ní fò níwájú White House because wọ́n allow it, wọ́n máa shut it down ni. So when we are saying that we are ní projection, àmọ́ bí ta fẹ́ lọ, no, we know where we are going because we all wanted to land the plane. Koiki wanted to land the plane. Igboho wanted to land the plane. Everybody wanted to land the plane. And tó bá mọ studio number, ẹ má fi tí disturb wa láàárọ̀ yìí. Ẹni ẹ bá tún pè padà, jẹ́ pé ní àwọn program mi dẹ̀ máa block ẹ̀. Tí bá ṣe tán la máa release blocking yẹn, because yẹ kí ọ̀kan disturb wa, because tí n bá ti lo software, phone mo fi ń ṣe broadcast, kí ọ̀kan má pè. Tó bá ti tẹ́ bá ti mọ studio number, I cannot help you. Ó yẹ ká ti mọ studio number nísìn. El Rufai ló ń sọ̀rọ̀ ní bíbá nísìn. They are all criminals. I believe there are more elements in the villa that want to lose the election. El Rufai on Channels. Òun ló ń sọ ní bíbá, ló wà lórí Délé Momodu. Délé Momodu rọ̀ wò. Gbogbo àwọn yẹn, they just want to be relevant. O ti wà bored, o lọ school, lọ́tàn TV, go and get your iPad. Ẹ ẹ ẹ tó bá wà ní school, tó bá mọ ice cream at 10 o'clock, no ice cream, lọ́jọ́ kò ice cream kọ́ ice cream ni. So don't let anybody fool you pé ẹ wọ ọmọ bí ta a níbi tá a fẹ́ land sí, and ó dẹ̀ ní bó ṣe fẹ́ land ẹ̀. Some people might not be happy. Tẹ́rọ bá jáde bùà, ṣé sójà máa lè pa anybody tí kò wá ń ṣe oníkékèké táwọn èèyàn jáde nísìn, táwa di pé a ṣe rally, probably maybe less than 1,000 people are coming out because they knew. Ah, ìran toríṣiríṣi tó lùkàdùkú wọn rí ẹ kí Ìgbòho má lọ lé o, kí Ìgbòho dúró kó má lọ. Okay, Ìgbòho dẹ̀ ṣe. Ta ló ń béèrè volume? Bí alátọ̀dọ̀ yín ni o. Increase ẹ̀ ní bíbá. Okay, mo ti increase ẹ̀, sorry, could be from my end. Mo ti increase ẹ̀. Ẹnì yìí ò gbọ́.
So the best option is just to block the person. So tí bá ṣe tán, màá unblock it, because a kàn máa fi tí wọ́n disturb ni. Block for now tí bá parí program. So à ń ṣe program lọ́wọ́, kò sí bó ṣe fẹ́ urgent, ẹ ṣe sùúrù. Ẹ lọ support YSDM. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ ṣẹ́rí gbogbo nǹkan ṣe náà ni pé yes, ṣẹ́rí kò sí organization ìyẹn gbọ́dọ̀ ẹ̀yin náà lè ẹni rẹ̀ láti criticize Koiki Media. Ìyẹn ń ṣe normal nìyẹn, feedback nìyẹn máa jẹ́ fẹ́ràn wa. Everybody knows that every organization máa ní, ó máa ní problem, wọ́n lè má tètè take up, wọ́n máa ní issue. Láàrin issue yẹn lọ́wọ́ máa wá resolve. But káwá máa sọ pé yẹn YSDM ò ṣe nǹkan kan is because they wanted to destroy YSDM as well. Ẹ fẹ́ destroy YSDM, bẹ́ẹ̀ ṣe fẹ́ destroy ìlànà ẹ. I mean, àwọn kan ṣe ń comment tí bá post nǹkan kan, wá comment, wọ́n ní ìlànà is a political, because n tó gbìn sí lára nìyẹn pẹ̀lú àwọn different voice note oríṣiríṣi àwọn èèyàn release. Wọ́n fẹ́ destroy ìlànà. Bí táwọn bá ti destroy ìlànà, wàá destroy. But okay, ẹ fẹ́ destroy, ṣe fẹ́ destroy media tó yí ó ń promote náà ni. That's why they were running away, they couldn't come. Yeah, media, gbogbo media promote nǹkan kan, ẹ wá sá fún gbogbo media. So ṣé gbogbo, okay, ká tẹ̀ agree, ẹnu ẹgbẹ́ yẹ̀wò náà, okay, ká tẹ̀ fi sentiment sílẹ̀ pé okay, ẹ ká fi sentiment sílẹ̀. Ṣé gbogbo àwa media ta promote wọn nígbà yẹn, ṣé gbogbo àná láti wá gbàbọ̀dè? Èmi gbàbọ̀dè, Yèyí Dára gbàbọ̀dè, Gbẹ̀dú gbàbọ̀dè, Bàbá Èkìtì gbàbọ̀dè, Ọmọlúkà gbàbọ̀dè, Heritage gbàbọ̀dè, Alájà Pín Ara gbàbọ̀dè, Lámìdí gbàbọ̀dè, Ọmọborí Owó gbàbọ̀dè, Òòṣà gbàbọ̀dè. Ta ló tún wà láàrin wa? Masberry agbábọ̀dè, ó ti di 11 people. Ta ló tún wà láàrin wa? Rán mi létí, ta ni mo ti miss? Ta ló tún wà láàrin wa o? Àwọn kan tún wà kékèké kékèké kékèké. So ẹ̀gbọ́n mi tó wà ní Canada, Ọ̀túnba, ẹ̀gbọ́n mi dáadáa, Almaroof, àti di 13. Bàbá wa, bàbá confam ti America àti 14. Bàbá confam ti Nàìjíríà, ìyẹn dẹ̀ ti knock wọn off lẹ́sẹ̀kẹsẹ̀ pé ẹ ẹ ẹ jágbàjàgbà no Tony Ages ń bọ̀lẹ̀ ti rí àwọn yẹn jágbàjàgbà wọlé ń sọ yẹn. À ń sọ àwọn èèyàn gidi, ẹ̀ ń sọ̀rọ̀ yẹn, à ń sọ àwọn yẹn. Àti di 15. So àwa ń sọ nísìnyí pé 15 media tó ń ṣe Yorùbá Nation láti ọdún 3 tí gbogbo yín mọ̀, gbogbo aláwágbàbọ̀dé àti Casmo, ó di 16. Àti dárúkọ gbogbo àwọn Lady K bí ẹ̀fọ́ ẹ̀gbọ́n ẹ̀fọ́ follow broadcast. À ń sọ̀yàn gidi, ẹ̀gbọ́n mi Tony Ages, kò tẹ̀ kò ṣe irú ẹ̀yìn lẹ́ẹ̀kẹ́ máa tún lọ máa mú orúkọ yẹn wá síbí báyìí náà. À ń sọ̀yàn gidi, ẹ̀ ń sọ àwọn tó rí ẹ̀ ti gbálẹ̀. Ṣé media làwọn yẹn ni? Fracas làwọn yẹn ń ṣe. Gbogbo àwọn tó wà lábẹ́ ẹ̀yà kan tó wà ní Dublin ní gbogbo àwọn yẹn tẹ́lẹ̀, fracas ni wọ́n ń ṣe. À ń sọ̀yàn gidi, ẹ̀ ń sọ̀rọ̀ yàn, ṣé yàn gidi ni? Ìyá mi alálùbáríkà, Yorùbá wuyì, ó di 17. Ẹ̀yin náà, gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin náà wá gbé yẹ̀wò, ṣé 17 media ó lè gbà bọ̀dẹ̀ ṣá? Ọmọọba, ó di 18. Lady Best, ó di 19. Àmọ̀tẹ́kùn yẹn tẹ̀ ti kọ́kọ́, ìyẹn ti ẹ̀gbọ́n mi yẹn ti rí, ìyẹn ti rí trajectory bó ṣe ń lọ, but àwọn ò tètè rí. Ó di 15. Citizen ay, ó di 16. So nísìnyí 16 media kan ló wá sọ pé àwọn nìkan làwọn máa ṣe o. Àròpọ̀rẹ́, ó di 17. Àti dárúkọ Dr. Zebi bí ẹ̀ tẹ̀lé wa. Saheed Ire, ó di 18. 18 Yorùbá world media, whether gbogbo wa ṣe papọ̀, à ṣe papọ̀, whether olúkálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, but à ń sọ̀rọ̀ Yorùbá Nation. Ìwọ tó ń fi Yorùbá Nation talk too much yìí, action náà ló máa parí ẹ̀. So we are talking about almost close to 20 media. Sugar Boy, Omeyo, Podium, àti dárúkọ Lady Best. So we have about 23 media. Ẹ má ẹ̀gbọ́n mi tó ní ẹ má yẹ kí n bá yín jà o. À ń sọ àwọn èèyàn gidi, ẹ̀ ń sọ àwọn èèyàn jágbajàgba. Àwọn èèyàn jágbajàgba làwọn yẹn. Àwọn èèyàn gidi, à ń sọ àwọn èèyàn jágbajàgba. Ẹ jẹ́ kó túbọ̀ máa bú Ìgbòho. Ìyẹn ẹ máa bú Ìgbòho.
Ẹ máa ẹ mọ̀ ẹ bá bú èmi, ẹyin méjì lèmi jẹ́ láàárọ̀ yìí. Mo ti mu multivitamin, màá máa dán yòbòyòbò. Inú Nàìjíríà yẹn ìwọ máa kú sí bí àwọn ọlọ́fẹ́ fi ṣe chief of army staff. 25 Yorùbá media. So gbogbo 25 yẹn ló wá gbà bọ̀dẹ̀. Good morning, Mr. Clement, ẹ káàárọ̀ sà. Alájà Ẹlẹ́hàá, wọ́n tún rán mi létí, ó di 26, and those 26 are now saying, "Uh-uh, something is not right." And these were the 26 media that promoted one person. Ṣe rí i pé nǹkan kan right, nǹkan kan right? But one thing is, we are not one as Nigerians. Afa Akeem, ó di 28. Ah, rọlé 10 10. Gbogbo ayé ẹ̀ ní ẹ fi sí Ọlọ́run mo ṣeré. You can, ẹ lè disagree pẹ̀lú gbogbo tó ń sọ yẹn, orí ẹ pé mọ tó ń sọ. Ẹ mọ̀ pé olúkálukú, ẹ mọ̀ pé mi Koiki Media, èmi ń play, èmi fẹ́ fà wọ́n jáde, but àwọn náà ti gbọ́n. Mo kọ́kọ́ ti debunk pé wọ́n ní wọ́n lè declare bá barọ́ ni. Wọ́n tó bẹ́ẹ̀, wọ́n tó bẹ́ẹ̀ pé wọ́n ní wọ́n lè declare Yorùbá nation. Anytime tó bá wọn bàbá Akíntóyè tó bá ti ní ó ti yá, gbogbo àwa 26 media àgbé, gbogbo àgbáyé dẹ̀ máa gbé. Ah, ẹ̀gbọ́n mi Ọlá Mike, ìyá mi Fúnkẹ́ Ìyálájé, ṣe rí i pé a tún pọ̀ sí i. So we are talking about almost 40 media. Èèyàn kan wá sọ pé àwa media yẹn o, àti gbàbọ̀dì fúnlẹ̀ Yorùbá o, wọn ò fẹ́ jẹ́ kọ́mọ Yorùbá lọ. Irọ́ ló ń pa fún yín. Omíyalé, mo ti dárúkọ Omíyalé tẹ́lẹ̀. Ẹ wòran, ẹ wòran. Àwọn kan pè wá sí attention yẹn, but ẹ mọ̀ ó difficult. Mo ti dárúkọ ọmọ bàbá Adéjọkẹ́, bàbá Èkìtì, mo ti dárúkọ gbọ́ àwọn yẹn. So we are talking about 40 strong media everybody ti ń gbọ́ látọdún 3 tí a rí projection. Kódà ẹni tẹ́ ń sọ ìgànsẹ̀ ìgbà wo gan lòun gan ló jáde pé mo rí pé ní gbangba sí títì. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. So what we are saying is, how do we move forward? Ẹ̀rí pé n táwa kan ṣe nísìnyí pé we continue to educate you as we are doing before, and we continue to prepare. Ìyá mi Wùmí Praise, àwọn ìyá dáadáa ni ìyá mi Wùmí Praise yẹn. Wàláì, bí Àlímọ̀ṣọ́ ṣe le tó, she goes on her own, á dẹ̀ máa ṣe, á máa ṣe, ó ń ṣe awareness. Ìyá wa Wùmí Praise, ẹ̀wọ̀n kan ní àjọ ń ṣe kọ̀ọ̀kan náà. Kí ló dé tí gbogbo 40 media yẹn kò ṣe máa promote that projection táwọn sọ pé àti gbàlú ìlú ò lẹ́gbàá bọ́n ṣe ń gbàlú náà? Mo tẹ̀rí bàbá wa kan, mo dẹ̀ ti gbà sí fún bàbá wa ẹ̀ rí fídíò kan tó ṣe, mo rẹ́rìn, mo fẹ́ tàkìtì. Wọ́n ní bọ́n ṣe ń gbàlú lélẹ̀. This is an illusion country, illusion country. So yes, we want a Yoruba nation. We must first, kò sí. Mo ń gbọ́ podium lánàá, ìyá mi dáadáa, mo ti gbọ́ program yẹn tán. Ṣé fi pé kò ní sí? I'm not too sure about that person, Mr. Ogunyemi. Any, I'm not too sure, but we just say we count them along with it. Do you think that we are not going to have what we called Chief Imam? Àwọn Chief Imam ń ṣe media, àwọn àgbàlagbà leader làwọn yẹn. Àlàáfíà ni Chief Imam wà, there's nothing wrong with him. Baba Oseni, yes. So we're talking about almost 45 media. Ẹ̀gbọ́n mi kan tó wà ní Hong Kong, àwọn ráyè ṣe program púpọ̀, Hong Kong ló wà. Ẹ̀gbọ́n mi kan náà wà ní Australia. Àtúwátúwá láwọn tó yẹ pé abẹ́lẹ̀ kan communicate, àwọn bíi Ṣọlá Ṣàlàkọ, àwọn kéékèèké kan tó wà tó yẹ pé àwọn máa ń kọ̀ọ̀kan ni. Did you mention Koiki? Yọ̀kọ́ ní, did you mention Koiki Media? So on a serious note, the diaspora are desperate to get a nation. Likewise, those at home are desperate. But there's no way we are going to be desperate. We must understand that the country that we are talking about does not want. Ta lélẹ̀ tó ń pè lórí video call? Kí ni mo fi máa wo video call yín fún táyà pé mo wà lórí live, ẹ̀ tó ń pè lórí video call. Mo rántí Yèyé Dára. No, mo dárúkọ Yèyé Dára, mo dárúkọ Yèyé Dára láti beginning. Àwọn the first set of people tí mo dárúkọ ni mo dárúkọ Yèyé Dára. So what am I trying to say to the people that are watching and listening to us?
We are still on the right track of Yoruba nation. But the country Nigeria itself, kí ló tẹ́ kọ́ ń pè lórí video call? Hello, Mo ń gbọ́ yín.
Hello, sir. Ẹ kú ètò, sir.
Ètò náà nìyẹn.
Àdé lẹ́nu ìyá ayọ̀ sá o.
Ah, ah.
Ṣẹ́rí nǹkan tẹ́mi kan fẹ́ sọ ni pé
Bí devil kan bá try, a máa débẹ̀.
Ọ̀rọ̀ Nàìjíríà tó bá ti di gbàgbó, ọ̀rọ̀ lé níyẹnjú.
Ah, bàbá gbàgede mọ̀, bàbá mi dáadáa. Ń gbọ́ yín, ẹ máa kọ̀ lọ.
Ọ̀rọ̀ lé níyẹnjú tó bá ti di pé à ń bára wa jà gidi. A lè rí Yorùbá nation ó bọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ẹ̀hẹ̀, a ní láti múra gidigidi ni tá a bá fẹ́ bọ́ lóko ẹrú. Ìlú location 419 lèmi náà wà.
Mo ti rí.
A ní láti múra gidigidi.
Ọ̀dà.
Freedom is not easy.
Ok. Ọ̀dà.
Ẹ̀hẹ̀, a ní láti múra gidi.
Ẹ ṣé gan ni. Lágbára Ọlọ́run, thank you so much. Mo kí Prophet Ológun Olúwa, mo kí Yorùbá Rapid Response, mo wá kí gbogbo ẹ̀yin tí ẹ mobilize nínú WhatsApp. Kò ní ṣe mobilization kan tó máa ń ṣe lọ́wọ́ nísìnyí o, fàbú ní gbogbo yẹn wàláì. Mo ti dárúkọ ẹ̀gbọ́n mi Ọlá Mike Wo TV, bàbá mi Wo TV, ẹni tàbá dẹ̀ rántí. So where are we and where are we moving to in the new month of February? Advise your people to get away out of the polling unit. Advise them to move away. Ẹ ṣé gan ni, DG _75. Thank you so much. Ọmọ Ìjẹ̀bú Òde confam ni mo sọ fún wọn. Advise them that election. Ẹ ṣáà fẹ́ fọ̀rọ̀ sí mi lẹ́nu. Gbogbo ẹ̀yin tẹ́ ló ń dárúkọ àwọn olórúkọ jágbajàgba kan. Èmi ò ní láti dárúkọ ọ̀rọ̀ àwọn yẹn lórí platform tèmi. Gloves in the kitchen. Èmi tó fi ń dẹ́rù bá yín lélẹ̀ ẹgbẹ́ ẹ̀ get message yẹn. Gloves in the kitchen. Ṣé mo fi máa mú tí bá fi mú kan nínú kitchen eléyìí kan ni máa lò ní. Ìyẹn tó fi ń dẹ́rù bá yín láṣọ tí mo wọ̀. Ẹ máa get message tí Koiki bá ń ṣe program. Uniform tó fi ń dẹ́rù bá yín. Nigerian Army. Bí ò rí aṣọ tí mo wọ̀ dáadáa, ó rí pé Nigerian Army uniform ni. Ìyẹn tó fi ń dẹ́rù bá yín lélẹ̀. Gbogbo tó fi ń dẹ́rù bá yín lélẹ̀. Ìyẹn tá à ń sọ fún yín nìyẹn pé a kì í ṣe kankan náà. Ẹ wo bó ṣe ń jòkúta fún Buhari ní Kano. Ẹ̀yin ojo ẹ̀yin ọ̀ṣẹ́ ṣáà jókòó ní ọjọ́ ta kọ́ tó máa pààyàn. So girl, glove in the kitchen, ẹ máa get the message. I'm using èmi practical, èmi máa ń ṣe nítorí fi ń dẹ́rù bá yín lélẹ̀. Ẹ̀gbọ́n sókè.
Ẹ ṣe, ẹ káàárọ̀ sir, ẹ kú iṣẹ́ ìlú sir.
Báwo darí náà kan?
Ah, mo ní message fún àwọn ọmọ Nàìjíríà ni pẹ̀lú àwọn ọ̀dọ́ tó sì ń tẹ̀lé àwọn olórí burúkú yìí.
Ká máa tẹ̀lé wọn.
Sir, mo rí Móhe ìdí sọ̀dọ̀ lánàá nílùú tí mo wà. Mo ṣe fídíò yẹn, ò máa send ẹ̀ pé kẹrù fídíò yẹn. Àwọn nílùú tí mo wà yìí, ṣe bí àwọn ilé kan wà tí gọ́ọ̀mẹ̀ntì kọ́. Sir, mo wá bèèrè lọ́wọ́ ọmọ ìlú yìí wípé à mo like area yìí, pé area yìí fine gan o, pé mo like ó ní pé mo ti máa tẹ̀lé train gan ẹ̀yọ́ sí, mo lè jí lóru kí n train. Mo ní why not? Mo ní security wà tẹ̀tẹ̀ bá tẹ̀lé tí mo sọ yìí.
Wọ́n lọ train, wọ́n lọ jáde ní ìdájí ní Nàìjíríà, ó jí ẹgbẹ́ lọ nìyẹn.
Ṣé bí iye tó ń gbé lélẹ̀ ní àdúgbò yẹn is ₦5,000 equivalent to Nigeria money lóṣù. Ẹ̀rọ Ọlọ́run, gbà tí mo rí ilé yẹn, mo máa ṣe máa send fídíò yẹn sí.
Hold on, hold on, hold on, hold on, jẹ́ response sí, hold on, hold on, Àkànjí, jẹ́ response sí. Any right láti comment, kò yẹ pàdé ẹrù báyìí níbí báyìí. Jimoh ọmọ ẹni, you see ẹni no tí wọ́n ilẹ̀ sọ yẹn, ìyẹn kan sọ pé Yorùbá nation is not politics. I saw that message now, mo fẹ́ respond lẹ́nu. It's not politics, nobody says it's politics, but ẹni tó bá láyà ẹ̀, ẹni tó bá ní àyà ẹ̀, mo fún ẹni tó put comment yẹn, mo mọ ibi tí mo ti mo rí níbí báyìí. Ẹni tó bá yẹ ẹ̀yin náà ni ẹni Mr. Koiki, I remember Yorùbá nation is not a political appointment. It's not a political appointment, but èmi ò lè gbé daddy tèmi síta, daddy tèmi ti kú, mo lè gbé mumsy tèmi síta. Bí ẹ̀yin lè gbé ẹni tó strong nínú ilé yín kẹgbẹ́ jáde kó lọ bá wa fàyà kàkà síta bíi ti gbowó. Ẹni tẹ́ ń sọ yẹn gan sẹ̀ pé kò sẹ́ni kankan tó lè sọ pé báyìí ló ń gbé. Bá ṣe ń sọ̀rọ̀ báyìí, ẹni tẹ́ sọ pé ó ń declare tó ń lead yín, kò sẹ́ni kankan tó mọ ibi tó ń gbé. So ẹ̀ máa ẹ̀ka wa sọ pé kò sẹ́ni kankan tó sọ pé politics ní Yorùbá nation. A máa lọ ṣe politics tá a bá ti gba Yorùbá nation. But what we are saying is a gbọ́dọ̀ gbà fún ẹni tí Ọlọ́run fi rán. That's all, simple. Kódà bí bàbá tó kọ́kọ́ pè, tí Ìgbòho bá fẹ́ jáde, Àwọn èèyàn kàǹkàkàǹkà wọ́n ti dìde, wọ́n ready láti tẹ̀lé lẹ́yìn bọ̀, nítorí pé Ìgbòho ò tí ì jáde, àwọn náà lè jáde. Ṣé ní gbogbo àwọn ọmọ wa tó ń jáde, ẹ ká máa fún wọn ní ọ̀wọ̀. Nobody saying the Yorùbá nation is politics. Ta ló sọ pé politics ni? What we are saying is, èmi ò lè gbé mumsy tèmi jáde, but at least mo rán mumsy mi lọ sí Benin ní 2 years ago, kọ́ ló bá ń bá bà mí. So ẹnìkan tó bá wá sọ pé politics náà, á sọ pé politics. Èèyàn dé, kò fẹ́ tẹríba, okay, agree, ẹ jẹ́ kó máa ṣe tí wọ́n lọ. But mo sọ fún yín pé ẹ tí ì gba ìlú confam lèmi sọ fún yín yẹn. Wọ́n lè máa jáde kó máa sọ fún yín pé ti gba country láti fi máa ẹ mọ̀ kó I like excitement. Èmi náà like, ah, ọmọ, this country nice, so which country be this way we dey? But as tẹ bá ń bá lọ bẹ́ẹ̀ yẹn, má bínú Àkànjì, àbúrò mi ni, ẹ má drop o. Tẹ bá ń bá lọ ní race táwọn bá lọ yẹn, wàláì, ìwé tẹ̀mí gbà ní 14 years, 20 years ẹ ní kúrò ní Nàìjíríà. Àṣírí mo gé fún yín yẹn. Projection tó ń bá lọ yẹn, tí a bá tẹ̀lé projection yẹn, 20 years ẹ tí kúrò ní Nàìjíríà, because projection tí wọ́n ń ṣe yẹn, projection láti slow ọmọ Yorùbá down, ká má bàa bínú selection tó fẹ́ ṣe ní 2023. Election fúnra rẹ̀ gan sef ó ti ń wọ́. Ẹ̀gbọ́n tí INEC sọ, INEC ní kò likely pé àwọn lè distribute gbogbo logistic pé àwọn lépo. Ṣó jẹ́ kí INEC máa sọ pé òun ò lépo? Ta ni federal government tó bá kó gbogbo epo fún INEC? A sọ fún yín pé the country is going down. Nobody ẹ máa sọ síbẹ̀ ẹ̀kọ́, ẹ máa sọ pé alábòsí ni gbogbo yín. Tẹ máa sọ pé ẹ ṣe politics ní Yorùbá nation. It's not politics, but ẹ fi ọ̀wọ̀ síbi tọ́wọ̀ wà. Ọ̀wọ̀ dẹ̀ ni pé bàbá Akíntóyè tẹ́ ẹ fi fọwọ́ fún, irọ́ lẹ pa. Ẹ gbọ́dọ̀ fi ọ̀wọ̀ fún Ìgbòho. Tẹ́ ẹ fi ọ̀wọ̀ fún, ẹ gbọ́dọ̀ fọwọ́ fún. Níbo ló ti ń ṣe ẹ mọ̀ àfẹ́ kò sí ṣé mo sọ fún yín pé ẹ má, ẹ̀yin tẹ́ jẹ́ tẹ́ wà ní that same illusion yẹn, àwọn ò sí ní illusion o. Àìtí gbàlú lóòótọ́, but I were in the process pé a fẹ́ gba ìlú wa by fire by force. Kò sí nǹkan kan tó fẹ́ sọ fún yín tí mo ti sọ lórí program mi for 3 years. Kò sí any in anything tó fẹ́ gbé fún yín lẹ́nìí after 6 months táwọn darapọ̀ mọ́ yín tó fẹ́ sọ, irọ́ ló wà ń bẹ̀. Gbogbo ẹ̀ ní Koiki ti sọ. Mo dẹ̀ sọ pé wọ́n tó bẹ́ẹ̀ kọ́ sọ pé àwọn ti declare pé àwọn bàbá Akíntóyè ò ní right láti declare. Àwọn tẹ wọ́n tẹ mo tẹ̀ gbọ́ pé wọ́n máa gbé wọn lọ sí court. Ṣe rí bí ẹ rí bí mentality of the thinking? Court wo lẹ fẹ́ gbéyàn lọ pé wọ́n fẹ́ declare pé bàbá Akíntóyè fẹ́ declare again, ẹ wọ́n náà máa gbé bàbá Akíntóyè lọ sí court? Do you understand? Gbóhùn sókè jàre. Ẹ mo ti lọ pé wà ń bẹ Àkànjí máa kí tún divert tí wọ́n fi bá mi sọ. Mò ń gbọ́ ọ̀rọ̀ tó ń sọ.
Ẹ má.
Mò ń gbọ́ ẹ, má sọ̀rọ̀ lọ. Mad people all over the place.
Ìgbà tí wọ́n bí lọ bọ̀bọ̀ yẹn wípé ó ní 5,000 nílé yìí, ó ní ibi tẹ̀mí ń gbé, ó ní ₦50,000 ni o. Ó ní ṣé ìjọba.
Thank you so much.
Mo ní no, mo ní private ni. Ó ní à pé kí n máa bọ̀ láti kó ìnà pé kí n máa tẹ̀ fídíò ẹ̀ níta ìyẹn lọ bẹ́ẹ̀ o. Sáà ṣẹlẹ̀ election tó ń bọ̀ yẹn, mo gbọ́ lẹ́nu èèyàn kan, ẹni wà ní Ondo State. Ó ní kò kí pé Peter Obi ó máa gbìyànjú, ṣùgbọ́n bó ṣe wà ọ̀ ní gbé fún wàhálà máa ṣẹlẹ̀ láàrin wọn ní agbára Ọlọ́run.
Mo kí Pastor Mo. Peter
Ẹ ṣe ráwọn ọmọ Yorùbá, Ọlọ́run bá ṣe tó fẹ́, Ọlọ́run kì í dì fẹ́ gbèjà wa ni o. Ó ní gbogbo bọ́tà ìgbogbo yín tẹ̀ ṣe òun lẹ́ṣẹ̀ ṣe o, kò kí ń ṣe ẹ̀yìn o. Ọlọ́run ṣe tó fẹ́ gbèjà wa jà.
Ẹ ṣe mistake, à lọ ní the same direction. Èyí tẹ̀ lọ́kàn lọ sí the same direction o. Direction táwọn lọ yàtọ̀.
Ní agbára Ọlọ́run.
Òṣèjàre Àkànjì. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe wà in illusion, èmi ò sí ní illusion o. Wàláì, a wà ní kò ní bàjẹ́ fún ìjáyàjáyà. A sí ní the same projection. Tàbá wà ní the same projection ni, even tí wọ́n bá ń ṣe tán ṣe lọ yẹn, ṣé ojú kan lẹ́ẹ̀kọ́ wà? Ṣèbí wọ́n máa káàkiri bọ́. Kí ló lo gbogbo 40 media fún at the beginning of the movement? So gbogbo mo ti ẹ tí answer mi, ṣé gbogbo àwa 40 media nísìn láti gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá? Nobody has answered that. But àwa ti rí nísìn pé distraction ní gbogbo area yẹn. But the reality ni pé bàbá Akíntóyè ń wò báyìí, wọ́n ń ṣiṣẹ́ lọ. Ìgbòho wò báyìí, wọ́n ń ṣiṣẹ́ lọ. YSDM wò báyìí, wọ́n ń ṣiṣẹ́ lọ. Àwọn ọmọ ẹgbẹ́ Ìlànà wò báyìí, wọ́n ń ṣiṣẹ́ lọ. Gbogbo àwọn ẹgbẹ́ oríṣiríṣi tó ní làákàyè pé country lànà fẹ́ gbà, kò ń ṣe abúlé. But because gbogbo wa a ti wà in a haste, èmi náà wà in a haste pé ká gba Yorùbá nation. Wàláì, èmi ti sọ pé the quicker tá a bá destroy Nigeria, the better for every one of us.
Káwá máa sọ pé ìkọ̀kan náà pé ẹ ìtorí ẹ nífẹ̀ẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ má nífẹ̀ẹ́ Ìgbòho mọ́. Tó bá jẹ́ pé torí ẹ lọ nífẹ̀ẹ́ èèyàn kan kó bó ṣe ń ṣe lọ jágbajàgba lọ. Ìfẹ́ ò lẹ́ní? Ẹ̀yin alábòsí gbogbo yìí tẹ̀ ń sọ pé ẹ nífẹ̀ẹ́, ìfẹ́ òṣì, ìfẹ́ òṣì wo lẹ́ní sí Ìgbòho? Ẹni bá nífẹ̀ẹ́ ẹ kí ló ń pa àbáyé rẹ? Ẹ bá nífẹ̀ẹ́ Ìgbòho, ẹ máa sọ pé ẹ wá fẹ́ disrespect. Ẹ bẹ́ẹ̀ tẹ̀ fẹ́ disrespect bàbá kí tó ipa gbàlagbà ni bàbá yẹn lè gbàgbà kúgbà mọ́ra. Ṣé ẹ yẹ kẹ́ tún disrespect Ìgbòho lórí èèyàn kan? Mad people all over the place. Èmi fẹ́ fà wọ́n jáde ni. Èmi ń sọ àwọn ọ̀rọ̀ ẹ̀nà, èmi fẹ́ gbé wọn jáde ni, because ó láwọn kankan tèmi ní lọ́wọ́ tí mò ń dóde pé kọ́tẹ̀ lọ lò pẹ́rẹ́ báyìí. Má mo sọ fún yín pé torí Ìgbòho àti bàbá Akíntóyè làwa sí ìyá Yèyé Dára sọ bẹ́ẹ̀ nínú program wọn tó ṣe, ìyẹn làwa sì ṣe dákẹ́. Àwa náà mọ̀ ọ̀rọ̀ sọ, èmi náà sán lórí, but àwa ti rí pé a ti rí pé ẹ ti ìyá mi ní kí n máa ṣe pé mad people all over the place. Ẹgbọ́n sókè, Mr. Waheed, ẹ ti mad.
Bàbá mi Kóìkì, ẹ má bínú. Ṣé rí àwọn ẹ mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ fi wọ́n wé, kí sáàpù wọn ní òpònú.
Ibo la tún já sí ìtorí Ọlọ́run? Kí ni gbogbo jágbàjàgbà yìí?
Kí kan pé àwọn people yẹn ní òpònú. Èèyàn ní ká sign petition 500 million, a sign petition 500 million. Kí ni Income ẹ̀?
5 million.
Tó ó ti sọ pé àwọn lọ sí Ìkòyí, wọ́n lọ gba Yorùbá Nation. Yorùbá Nation wo ni wọ́n lọ gbà? Ẹni ọmọ káwọn èèyàn kónú báyìí torí ọlọ. Ok, tó ṣe bá ti gba Yorùbá Nation, kó máa bọ̀ ní Lagos yẹn, kí ìyá yẹn gan máa bọ̀. Ṣé bí ọmọ Àwórì ni? Ẹ̀lú ẹ̀gbọ́n mi.
Mo wà pẹ̀lú ìmọ̀ ọmọ ìgbóyàn kan ẹ pé àwọn máa ní postman tó máa ń wọlé. Kò sí postman ní Nàìjíríà, so mo lọ bí postman kan lẹ̀kùn ni ọmọ ilé kan ló ń gbalẹ̀ lókè. Mo ń gbádùn yàrá.
Ẹ sọ fún mi káwọn, ok, ṣé bó ti declare ní Ìkòyí, kó máa bọ̀, kí ìyá yẹn kankan kó yọjú. Ṣé bó máa Àwórì ni? Ṣé bí citizen of Lagos ni?
Declare.
Because mi ò mọ, mo wo, mi ò mo ṣáà rí pé 24 hours náà fi ṣe program lórí network wèrè tó dàbí.
Entertainment, ẹ mọ̀ pé àti Yorùbá Nation ti di àti wà náwọn kan tó yẹ pé entertainment là ń ṣe, but àwa mọ̀ pé àìtí declare, but à ń sọ fún Nigerian government pé ó súnmọ́ bọ̀ ni. Yeah, put it on the table. Ó súnmọ́ bọ̀ ni, ó ń súnmọ́ bọ̀ ni.
Oh God.
Ó ń súnmọ́ bọ̀ ni, ẹ̀gbọ́n.
Olúwa sọ pé stupid religion tó kàn fi kó wọn lọ́wọ́
Òun náà ni a ní wọ́n fi religion báyé wa jẹ́ ní Nàìjíríà. Nísìn láṣẹ mọ̀ pé kò ń ṣe dandan ni pé o lè máa ṣe white garment kó máa gbàdúrà. Èmi náà wo ìyàwó mi máa ń gbàdúrà, but èèyàn ní pé kó wá tako ìṣẹ̀ṣe. Gbogbo yẹn nísìn a ti yọ̀ yẹn kúrò lẹ́mìí ara wa, because tẹ́lẹ̀ in tí church àti mọ́ṣáláṣí ṣe pé tó bá ń ṣe àwọn movie yẹn, Jesus ló na oníṣẹ̀ṣe, òun làwọn movie tá máa ń wò. Àwa realize pé these are òyìnbó problem tó gbélé wa lórí, because Chinese nísìn, they respect their own tradition. Does not mean that we will disrespect Christianity or Islam. A ṣe ń lọ sí Jerusalem, ta ló ń forí kan òkúta? A ṣe ń lọ sí Mecca, ta ló aláwọn òkúta náà tó wà nílẹ̀ Yorùbá tó yẹ ká lọ máa forí gbà, but nítorí pé àìtí ṣe dáadáa, ẹ kó jágbajàgba lọ́jà rí. Ìbí wá jẹ́gẹ́ bí àwọn tẹ máa rẹ́rù bà ní.
Ok, ìyá yẹn ṣe bẹ́ẹ̀ Àwórì ni, kó sọ ìtumọ̀ Àwórì.
Ẹ bọ́ ẹ
Kí ìyá yẹn kan sọ ìtumọ̀
èèyàn kan ní àti gbogbo àjọ wà lójú kan.
Àwórì. Ẹ sọ́ni èmi ò mọ bí wọ́n yẹn ṣe fúlò. Èmi àti bàbá ẹ wọ́n ti pè bàbá yẹn nísìnyí, àjọsọ̀rọ̀ láàárọ̀ ẹ̀. Èmi ò mọ bí ẹ kókó ṣe program ọdún náà, owó politician náà.
Ẹ jẹ́ ká máa wòran náà. Àwọn ti sọ Yorùbá Nation dàwàrà kẹ́ríkẹ́rí. Wọ́n ti sọ dàwàrà kẹ́ríkẹ́rí.
Platform orí ti mẹ́jọ.
Àní gbogbo yẹn chat room lásán ni sẹ́. Ẹ̀ mọ́ tó ń pè ní chat room ni. Gbogbo yẹn is chat room, kò dé anywhere. Ẹ jẹ́ ká tún máa bá tó lọ. Ṣé gan ẹ̀gbọ́n mi, ẹ má ẹni tó ń pè yàn kan, ẹ tẹ́ ẹ bá gbọ́ mi lórí Instagram, ẹ jẹ́ kí n mọ̀, because èèyàn kan ti pè lórí ẹ̀. Let me say this clearly. Kí ló ń pè ní nation and how do we define a nation? Kò ń ṣe dandan ni pé bí wọ́n ṣe lọ ní Russia, ní Soviet Union ní 1991 làwọn náà máa lọ, but there is always a process pé tí nation bá ti wáyé, lẹ́sẹ̀kẹsẹ̀ activities kan máa ṣẹlẹ̀, àwọn nǹkan kan máa bẹ̀rẹ̀. And gbogbo tá à ń rí nísìnyí ni pé we have now turned the Yoruba nation into where it's becoming like a comedy, and we are not comedian. Èmi ò ń ṣe Mr Macaroni. Ẹ̀gbọ́n sókè, mo mọ ẹni tó tún pè sí bíbá À ń gbọ́ yín.
Ẹ káàárọ̀. Inú mi dùn pé ẹgbẹ́ tó ìwálé ni. Bàbá ti ánsà wọn nígbà tí wọ́n.
Bí bàbá ní interview, bàbá ní erékéré lọmọdé máa ń ṣe, erékéré lọmọdé máa ń ṣe.
Intama declare tí ẹ̀mí gbogbo àgbáyé máa gbọ̀n pé ẹ kí ló ṣẹlẹ̀ yìí? Then èyí tó fẹ́ support á support, èyí tó fẹ́ support ò ní support. But right there and there, kí lè rò pé Russia fi ń gbà sí fún gbogbo àgbáyé pé kò ní da fún yẹn máa bọ̀? Kí lè rò pé America ṣe ń sá fún North Korea? Because ó ṣòpá àwọn rẹ táwa náà bá ti ṣe pé already tán ní action way, táwa bá dé ní already, ẹ máa prepare. Biafra máa wọ́n máa bá Nigeria government fan tó tán lẹ̀. Tábàdẹ̀ ń bá tó fan tán lẹ̀, kí ló wá ń ṣàwọn náà tá a bá ń dúró? Kájọ ṣe kí ni? Kájọ fọwọ́ kún kólúkálukú máa lọ. Let the middle belt go, let everybody go, divide the shit whole country. Mad people over the place. Mo ń gbọ́ yín, ẹ̀gbọ́n mi, ẹ̀ wà ẹ̀ tó pè wá sórí normal number mi, ẹ yé pé o, mo ń bẹ̀ yín o, ẹ máa sọ̀rọ̀ lọ.
Eré òṣì, òṣì ló ń bá wọn, òṣì.
Mr. Ewa, máa send number tó máa fi pè sí yín. Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ̀gbọ́n mi.
Mo ní bàbá Akíntóyè ó ní leader wa.
Ẹ wọ́n ní kò ń ṣe leader, wọ́n ní kò ń ṣe leader.
Òun ni leader because ẹgbẹ́ ló yàn. Ìyá Onítìrí, ọpẹ́lọpẹ́ yìí media lẹ promote wọn fún petition. Bó bá ń ṣe petition, ta ló mọ̀ wọ́n? Ta ló mọ̀ wọ́n? Ta ni wọ́n ti kọjú sí? Ìgbòho kọjú sí ẹ̀yà, bàbá Akíntóyè kọjú sí gbogbo odindi Nigerian government. Ẹ̀yin kó jẹ́ pé ẹ̀yin ò mọ bí tẹ̀tì ẹ̀ ń gbé àtọ̀ ẹ wá ní.
David Chukwumeka, all hail Biafra.
Ẹ kìíní Nonsense.
How you doing, my brother? Ẹ ká bẹ́ẹ̀ tó lọ.
Ó yà mí lẹ́nu pé a ṣì lọ́wọ́n Yorùbá.
Ẹ ó gbọ́dọ̀ wá bẹ́ẹ̀ because everybody is so in a haste. Ojú ń kọ́ gbogbo wa lóòótọ́, kò sẹ́ni tójú òkàn, bójú ṣe ń kọ́ àwọn náà lójú ń kọ́ àwa, but we must do something that moment tá a bá sọ pé we are gone, full stop yẹn gbọ́dọ̀ wáyé. Kò ń ṣe pé àwọn gone àti wọn á wá mọ́tò kan tó tún máa kick start ẹ̀. In tó ń ṣe nìyẹn, ẹ fẹ́ máa tún kick start ẹ̀, ẹ wá rò pé wà lọ́dẹ̀.
Wọ́n declare, wọ́n wá ń retí Ìgbòho òun lọ sí.
Ó ń bọ̀, ó ń bọ̀, ẹ ń bọ̀, ẹ ó ti dé tán, ó ń bọ̀, ó ń bọ̀, ó ti dé tán.
Àwọn oníyẹ̀yẹ̀.
Ẹ jẹ́ àmà bá ètò lọ, ó ń bọ̀. Ẹ tẹ̀ máa ń rò pé bàbá yẹn stupid man ni. Bá mi ò ṣá, ó mọ bó ṣe ń lọ. Our leader, and there's only one leader. You don't have to agree with me. That is why we are free world. Mo kúkú náà yín lẹ́gbàá nísìn. Tó bá jẹ́ pé Nàìjíríà nísìn ni, sójà máa nà yín ní kóńdó, á máa nà yín ní kóńdó for saying what we are saying. No, we are not fighting anybody, and you don't have to agree with my views. It's my own view. And the Koiki Media, he say Biafra, he land, he say, I know some Yoruba people don't like you now, but that's okay. Make we just fight everybody, leave ourselves, maybe everybody go their separate way. That one no be problem. Go ahead, my caller. Your life with me. Ẹ bá a ṣe ní kíákíá, lásìkò 4 4 minutes, ẹ bá a kàn ṣe briefly.
Ní kíákíá, máa ṣe ní kíákíá. Ẹ wo, wọ́n ti sọ Yorùbá Nation dé àwàdà kẹ́ríkẹ́rí.
Ó ti dàwàdà kẹ́ríkẹ́rí, wọn ò ṣeré.
Ẹ gba Yorùbá Nation Lagos, ẹ gba Yorùbá Nation.
Àní ẹ má máa sọ pé ó ti gbà nǹkan kan sẹ́, gbogbo yẹn jẹ́ gbàgbà ní kílọ̀ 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 gbà. Ẹni Koiki sọ pé wọ́n ti gbà nǹkan kan, ẹ cut fídíò kẹ́ send ẹ̀ sí wọn. Ìgbélé ń bọ̀ ẹ ṣe tọ́ba bí ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ ti gba Yorùbá Nation yẹn, ẹ lọ sí Murtala Muhammed Airport, wá fi AK-47, wá fi fọ́ orí yín dànù. Ẹ lọ sí Murtala Muhammed Airport, ibẹ̀ gángan láti máa rí pé a ti gba Yorùbá Nation. Èmi dẹ̀ ti sọ yẹn tẹ́lẹ̀ láti 3 years pé taba dis ta ló rántí? Ẹ má bínú, ẹ̀gbọ́n mi tó ń pè, àjọ máa fún yín ní time. Ta ló rántí ní 3 years ago tí mo ti máa ń fáyà gan nígbà yẹn kọ́tẹ̀ tó èmi tí mo ní máa jọ embassy bíbà ẹ mọ tó ẹ mọ orú ọ̀rọ̀ tí mo sọ yẹn ni? Do you know the amount of weight tọ́rọ̀ yẹn tó mean ni? Ṣé mo pé yẹ kí British wá competition pè mí pé, ah, olófẹ́ jẹ́ embassy, kí ló mean by that? That's a threat. I don't think some of you understand the magnitude of that statement tí mo sọ yẹn. Ẹ rò pé ọ̀rọ̀ kékeré ni mo sọ yẹn ni, torí pé Elédùmarè wà lẹ́yìn wa fún nǹkan tá à ń ṣe ni. Ọ̀rọ̀ tí mo sọ yẹn is a ọ̀rọ̀ tó sì lè gbé jáde anytime ni, because evidence wà níbẹ̀ pé mo sọ. Mo rẹ̀ deny pé mo sọ. Èèyàn kan wá sọ pé àwọn sọ̀rọ̀, ẹ wá dẹ̀ declare, àgbáyé ò ní wá mì. Tó bá jẹ́ pé mi ti lọ activate tẹ́mi fẹ́ ṣe yẹn, kí èrè kó máa ṣẹlẹ̀? Àgbáyé máa ó máa mì pípípípípípí. Mo tún lè president nìyẹn. Ẹ má ṣe rí God, kò sọmọ kankan tó like God. Èmi gan like God. Ìyàwó mi kó tó kúrò ní láàárọ̀ ìlọ́bi iṣẹ́, ó ti pe God. Àárọ̀ tó bá jí báyìí, àjọ máa ń ṣe ni. A ní mẹ́tẹ̀ẹ̀ta lèmi ṣe tèmi. Tó bá ní mo ní amen, inshallah, inshallah, eriwo ya àyàgbó àyàtọ̀. Ìyàkọ́ wá sọ pé God yẹn lọ́ ti fi kọ́ yín lọ́mọ ẹ̀bẹ̀jẹ̀ ẹ kó jágbajàgba lọ. Ẹ fi wá dá, ẹ fẹ́ fi God, ẹ tún fẹ́ fi God, ẹ fẹ́ fi darí wa rú.
A sọ pé a fẹ́ disrespect God, kò sẹ́ni tó fẹ́ disrespect God, but ẹ má wàá fi God láti fi disrespect views àwọn ọmọ Yorùbá. Ṣé bó ṣe ń gbàlú náà nìyẹn ni? Ẹni ẹgbọ́n sókè, ẹ̀gbọ́n mi, mo ti ẹ pẹ́ wà ń bẹ́ẹ̀, má bínú. Àbẹ́ tí lọ ní.
Ẹgbẹ́ kan wà lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n máa gba Yorùbá Nation lórí íńtánẹ́ẹ̀tì. Ní January tí a lò tán lánàá yìí, ní on the 8.
Ó rà ń pọ̀ náà that side lẹ́yìn wà, Mr. Ọmọwùnmi. À ń sọ pé kò matter, a lè promote èèyàn. Ẹni tá promote ẹni sìn, ó wá ń sá fún gbogbo wa. Kí ló ń sá fún gbogbo wa fún? Ayàgbésára ni. Yes, a promote èèyàn.
Owó lórí owó epo lásán ni.
Ìyẹn wá ní kí ni ayé kó jàgbàjàgbà lọ jàre.
Pátápátá kò tí ì dára àwa ọmọ Yorùbá.
Ó bẹ́ẹ̀ ah ah.
Wà lé ni.
Okay, I just reason I cite you.
Àgbà, àtọkùnrin, àtobìnrin, everybody àbọ̀.
Wọ́n ní màá ní Ẹ ṣé gan ni jàre.
Everybody àbọ̀ ta.
Ó dà.
Kì í ṣe paper work.
Ẹ paper work lèmi fi pẹ́ ní UK. Paper work yẹn náà dà, òun ló fi jẹ́ kémi pẹ́ 14 years. Màá ti gba PhD, màá ti lówó lọ́wọ́, èmi náà ti máa kọ thesis, màá ti máa kọ ọ̀rọ̀, màá ti máa bí bàbá èmi náà ti di bàbá àwọn bàbá kí tó ìbá ló máa gbàrọ̀ lórí wọn. Paper work, ṣe fi paper work.
Ọmọ tó bá kọ́ṣẹ́, iṣẹ́ tá a lọ kà ní school tá a lọ
Bẹ́ẹ̀ni, 3 in 1 lèmi ṣe ń tèmi. 3 in 1 ni mo ń ṣe o.
Ọmọ tó bá kọ́ṣẹ́ láàrin 4 years, á gbòmìnira rẹ̀, practical direct.
Ẹ ṣé gan ni.
Láì ṣe pé a practical.
Ẹ ṣé gan ni, thank you so much. Ẹ ṣé gan ni, torí àsìkò rẹ, má bínú. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. Ṣe rí ibi tó yẹ kí energy wa kó wà, ó sì wà níbẹ̀, kò kúrò níbẹ̀, because our message still trickle down to the federal government. Ṣe rí gbogbo eléyìí tá a kàn ń sọ yẹn, a kàn fi ń ṣe side track ni, kò relevant, a máa sọ tá a bá sọ. But who are we? Are we Nigerians is the question. And after this call, mo fẹ́ wind down. So, my brother, you're live with me. Go ahead.
Ah, Mr. Agbègbè, káàárọ̀, ẹkúṣẹ́ máa.
Bàbá lọ fọ́ gbogbo mọ́tò tó wà níwájú embassy, kò lè dàbí pé ká fọ́ gbogbo ohun tó wà ní Nàìjíríà nílẹ̀ Yorùbá. Mọ́tò mélòó ẹ̀fẹ́? Bàbá kan ti fọ́ mọ́tò rí níwájú embassy. Àníyàn máa ìtọ́ ìta máa ṣe tó máa milẹ̀ gbìgbìgbìgbìgbì. Òun ni mo ṣe ń béèrè pé expatriate mélòó ló wà Nàìjíríà, businesses mélòó ló ràn Nàìjíríà? Can we stop it? Bẹ́ẹ̀ ni, ó ti lulẹ̀, gbogbo wọn máa lulẹ̀ ní bí Tinubu. Àwa ní tán náà, bàbá Akíntóyè ó fi kóyin lọ 2023. Àwọn olóko lọ 2023, ẹ̀ ń tan ara yín. Kóìkì lèmi jẹ́, ẹ wojú mi dáadáa, àbẹ mú pa ẹ mú panpan ni ojú mi lélẹ̀. Èmi dúró confam, mo dúró fún Yorùbá Nation ni, kò ń ṣe pé kinní kan. Tẹ bá tó bẹ̀ yẹn, ẹ wá bá wa sọ̀rọ̀ one hour, ká gbé dìín gbóná. Ẹ ń sá kílẹ̀ dẹ́, kílẹ̀ wá ń sá fún ìbẹ́ lò wá nígbà tẹ́ fẹ́ gbogbo tẹ́ ń ṣe. Ẹ̀yẹn máa padà bọ̀ nísìnyí kẹ́ wá sọ̀rọ̀. Ẹ ṣe ń sá, ẹ gbóhùn sókè jàre.
Ọ̀ní wà. Nǹkan tèmi fẹ́ kí àwọn yẹn understand. Ṣé rí pé ìtẹ́wọ́n tó sọ wípé kò afẹ́ gba Yorùbá Nation, síbọn náà fẹ́ gba Yorùbá. Mi tiẹ̀ máa fẹ́ gbọ́ yẹn mọ́, Mr. Koiki, because níta pípì bá wa, ó yàtọ̀ sí nǹkan
Ẹ ká sì fi benefit of doubt, ẹ ní benefit of doubt. Ẹlòmí ẹ sunkún, ẹ sunkún, ẹ sunkún tẹ bá rí òtítọ́. Bẹ́ẹ̀ ni, we are not Nigerians, bẹ́ẹ̀ ni.
Tó wà confused, ẹ jẹ́ ká máa là pápá àwọn tó wà confused. Gbà Koiki náà sọ pé ẹgbẹ́ Yorùbá Nation, Yorùbá Nation náà ṣe pé ẹ mọ̀, ẹ jẹ́ ká máa ọkàn àwọn ẹyẹ àwọn èèyàn máa ṣí kúrò bẹ́ẹ̀, because àwọn ẹ̀ka mọ̀mọ́ kan sì wà tọ́yẹ pé wọ́n sì wà confused, wọ́n sọ pé ṣé ìyá yìí sì wà lóòótọ́ ní Tẹ́rí agenda tí wọ́n ẹ fẹ́ achieve ẹ, Ọlọ́run ni ò fún ṣe.
Ẹ ká wà confused.
Nǹkan táwọn yàrá kó wá ṣe, Ọlọ́run ni kò fún ṣe àti àwọn alálẹ̀. Ṣe rí ìgbà tí wọ́n ti gbọ́ pé olóyè ti succeed ní Kútọ́nù, torí immediately tí olóyè succeed tó wí ní case yẹn ní Kútọ́nù báyìí, láti bàbá lẹ̀ báyìí, ìyá yẹn wọlé wá. Meanwhile, wọ́n
That is, ẹ mọ̀ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ ń lọ sínú ọ̀rọ̀ yẹn tẹ̀sán yẹn. Ṣé ẹ mọ̀ pé everybody was saying before, hey, ṣé kò ṣe pé after election ló máa release Ìgbòho? So àwọn kan ti believe pé wọn ò ní release Ìgbòho sí Benin padà. So gbogbo mind àwọn èèyàn ni pé kí Ìgbòho ṣì wà nínú prison cell nínú Benin. So they were shocked pé, ah, bàbá Akíntóyè gbìyànjú báyìí, àwọn lọ́ọ̀yà gbìyànjú báyìí, àwọn àdúrà tó lọ́gbà, wọ́n dẹ̀ release Ìgbòho. Wọ́n wá ń bèrè nísìnyí pé kí ni wọ́n ẹ máa wọ̀rọ̀ dẹ. Wọ́n ní on what condition Ni wọ́n fi release Ìgbòho. So on that condition nìyẹn, àwọn fẹ́ gbé pad, helicopter pad tí Ìgbòho máa land lé. Àná fẹ́ gbàlú kí ni àná ẹni sùúrù, ẹ̀gbọ́n mi, àná fẹ́ gba ìlú. Tá a bá fẹ́ gba ìlú, Ìgbòho ní láti padà sí Benin mọ́. Tá a bá ti ṣe tán, ẹ̀gbọ́n mi dáadáa, yẹn mọ́ Yorùbá, a nídìí láti padà sí Benin. Benin gan láti wá support wa nítorí pé Yorùbá ni wọ́n. Àìtí dé stage yẹn ni. So gbogbo ìtẹ́yìn sọ pé yẹn ẹ fẹ́ prepare landing pad, landing pad, ẹ wá jẹ́gẹ́ bí Buhari tọ́sẹ̀ lọ ṣe landing pad fún ní Katsina nígbà tó wọlé ni. Landing pad wọlé, ẹ fẹ́ hook Ìgbòho pẹ̀lú landing pad tọ̀dọ̀ tí yín. Wọ́n ní ẹ àwọn prepare gbogbo paper work, gbogbo tí Ìgbòho tó bá ti ń bọ̀ báyìí, tó ń kérò bọ̀ báyìí, èrò tí Ìgbòho ní ẹ tó bẹ́ẹ̀ kẹni ní under 3 hours. Bámi tó yẹ pé tá bá kúrò nílé, á dẹ̀ fuel gbogbo mọ́tò tó ń tẹ̀lé. Kò sí bí mọ́tò yẹn ṣe lè pọ̀ tó ká tó 30, á fuel ẹ̀. Bàbá dẹ̀ ṣe ń lọ báyìí, àwọn èmi mi wà lórí fíìmù, èmi débẹ̀ ni mo rí ni. Ó dẹ̀ a challenge àwọn náà kọjá sí títì, kárí káwọn èèyàn tẹ̀lé wọn, ká ṣe live video. Kódà máa ní kí Koiki Media tẹ̀lé wọn lọ, káwọn náà jáde, ká dẹ̀ tẹ̀lé wọn lẹ́yìn, ká rí pé bí wọ́n lérò àwọn fúnra ara wọn ni mò ń sọ nísìnyàn, kó jáde bí Ìgbòho ṣe jáde. Mo challenge wọn, mo challenge wọn pé kó jáde. Ẹ tẹ̀tí bí mi inú láàárọ̀ ẹ̀. Mo challenge wọn pé kó jáde, kó sọ bí tó ti fẹ́ gbéra, ká dẹ̀ rán media, káwọn èèyàn dẹ̀ ká dẹ̀ announce ẹ̀ pé ọmọ jáde o, káwá wo bó ṣe fẹ́ rí. Mo challenge wọn, mo challenge yín, torí pé Ìgbòho máa announce, àmọ́ tí Ìgbòho bá fẹ́ jáde, a máa announce ẹ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá o, à ń lọ sí Èkìtì ní ọ̀la. Kábíyèsí Elédùmarè, Ìgbòho òòṣà ìmọ́lẹ̀ Yorùbá. Mo challenge yín pé ẹ jáde fúnra yín, kẹ́dẹ̀ sọ fún wa níjọba. Koiki Media announce ẹ̀, màá dẹ̀ fi media mi, kódà gbogbo media mi sí mo pátápátá, màá ní kọ́ tẹ̀lé yín, káwo bó ṣe fẹ́ rí. Mad people all over the place. Mo challenge yín, challenge ti wà lórí table báyìí o, àkọ́fọwọ́ sí ni o. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi.
Mr. Koiki, ibùdó gan wọ́n jáde, Mr. Koiki, tí gbogbo àwọn ọmọ Yorùbá rọ́ tẹ̀lé wọn lẹ́yìn, tí wọ́n bá kó wọn mọ́ ọmọ Yorùbá, wọ́n á fi wọ́n lẹ̀ lẹ́yìn.
Èmi kọ́ àbí ìṣẹ̀pá àwọn media tèmi dira dáadáa ni, màá kó security pẹ̀lú àwọn media mi, torí pé ìyí ta lọ lọ́jọ́ ta, wàláì, fóònù àwọn ọmọ mi mẹ́ta ló sọnù. Kò ń ṣe ẹjọ́ ta tẹ́lẹ̀ yìí o, ìyí ta kọ́kọ́ lọ ní 2021 yẹn. Kódà wàláì tàláì, mọ́tò kan wà tí a ṣì ń san gbèsè ẹ̀, èmi kọ́ ni mò ń san o, kì í má parọ́ o. Bàbá kékeré, mọ́tò kan wà tó gbé lọ sí Ọjọ́ta ní 2021, ẹni tó ní mọ́tò yẹn, ó sì ń san gbèsè mọ́tò yẹn bá ṣe ń sọ̀rọ̀ báyìí. Wàláì tàláì símọ́ bíi láìláì láhùwà, níbi tí bẹ̀rẹ̀ tó gbóná dé ní Ọjọ́ta ta lọ ní 2021 ni, kò tó ṣe ìta lọ nísìnyí o. Nígbà tí gbogbo ẹ di paraporo, wọ́n make sure pé wọ́n protect àwọn ọmọ Koiki Media tó lọ. Eré palẹ̀ rẹ̀ pàǹ ṣe ni go. Ah, anyway, wọ́n náà kúkú máa dáná àbí àwọn náà máa ṣeré ẹ̀sìn. Àwọn wo fíìmù yẹn lọ bó ṣe ń lọ, gbogbo ẹ̀ làwọn náà jọ ń wò. Gbogbo ọgọ́jọ́ àjọ wà lórí social media ni. Ẹ ti mad. Ẹ wá, àwa sọ Yorùbá Nation di à ń play movie. Àwọn tó yẹ ká máa prepare pé ní tó bá fẹ́ gbà la máa fún. Èmi sọ pé ní tó bá fẹ́ gbà la fẹ́ fún government. Mo ní tó bá fẹ́ gbà la fẹ́ fún international community. Èmi ti ń dárúkọ international community káwọn tó jáde. Èmi sọ pé global community là ń bá jà, G8, G9. Èmi ti sọ yẹn ní 3 years ago. Èèyàn kan wá dé nísìnyí, ẹ wá sọ pé Nigerian government. Kí ni kàn mí pẹ̀lú Nigerian government? Gbogbo àgbáyé làwọn ń bá jà. Àgbáyé tó bá jẹ́ ká lọ, ó ti di dandan pé ká disrupt the activities wọn ní Nàìjíríà. Bó ṣe láti rí nìyẹn. Ìyẹn kan wá dé láàárọ̀ kùtùkùtù, ẹ wá ń sọ pé kò kí ọ. Èmi wá dẹni tó máa gba bọ̀dì fúnlẹ̀ Yorùbá. Èmi wá dẹni tí ó fẹ́ ti àwọn ọmọ Yorùbá sẹ́nu kú. Wọ́n fẹ́ ti àwọn ọmọ Yorùbá sẹ́nu kú ni mò ń tọrọ ₦15,000 láàárọ̀ lórí social media láti fi support ẹni tó ní the gas, pé kọ́ lè gbé fún ìyá ẹ̀ kí ìyá ẹ̀ má bàa kú láàárọ̀. Ẹ ti mad ni mo sọ sẹ́. Ẹ kó jágbajàgba lọ. Ẹgbọ́n sókè ní kí á ká tó máa lọ jàre.
Yeah. So mo sọ tó bá lé tí táwọn gangan àwọn ará bí tóun gangan bá jáde, tó bá lead rally yẹn, Mr. Koiki.
Àníkọ́ lead.
Tó bá kó wọn mọ́.
Àníkọ́ tẹ̀sí kọ́kọ́, ẹ má ti sọ pé kọ́kọ́ wọn àgbàdo àkọ́kọ́ anybody bọ̀kọ́ tẹ̀ lead ẹ̀. Tó bá ti kó wọn, àwa ní kí Gbòho gbà wọn jáde. Wọ́n ti ní olórí number two ló máa lọ. Can you imagine the disrespect to Sunday Igboho? Kọ́ máa sọ pé olórí number two, kọ́ máa lè porúkọ Ìgbòho jáde mọ́ lẹ́nu. Kábíyèsí Elédùmarè, Ọlọ́run ọba o. Ah! Ẹ wá disrespect Ìgbòho dídé olórí number two, olórí number one. Ah, mo bẹ̀rù, mo bẹ̀rù, mo bẹ̀rù ayé, kábíyèsí.
Ayé ṣe wọ́n ni.
Ẹ wá, Ìgbòho wá dé, Ìgbòho wá dé olórí number one. Kí ló wà ní pé ẹ lè look, views wa lè yàtọ̀.
Yes, ẹ jẹ́ kí Sunday Igboho náà máa gbà wọ́n jáde, òun náà máa ń gbà wọ́n jáde. Kí ló wá dé olórí number 2 lọ gbà wọ́n jáde? Kí ló tẹ̀lé porúkọ jáde lẹ́nu mọ́? Ẹ lè porúkọ Ìgbòho jáde lẹ́nu mọ́. Sórúkọ Ìgbòho wá dé tí ẹ lè pè jáde mọ́? Ẹ kó jágbajàgba lọ jáde. Mo kọ̀ra mo wá fún yín ní kékeré láàárọ̀ yìí. Ẹ hàn pé nígbà mi tẹ́mi mi bá lọ síbẹ̀, màá kọ̀ gbà sí fún yín díẹ̀. Ọ̀la nísìnyí tó lè máa rántí mọ́ for another 3 days. Ẹ ti ya wèrè, ẹ kó jágbajàgba lọ.
Bí mo ṣe ń bọ̀rọ̀ yẹn lọ, Mr. Koiki, má bínú kí n sáré sọ. Ṣé rí ìgbà yẹn ẹ àti bàbá bọ́ta, wọ́n ti wá wò pé ah, ọkùnrin ti bọ́ta, ẹ máa orú mú wọn, orú mú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yẹn tí wọ́n fẹ́ ká lọ ní time yẹn tí olóyè bọ́ yẹn.
Àtàwọn ọba rẹpẹtẹ tọ́pọ̀ rẹpẹtẹ.
Orú mú Nàìjíríà gọọmẹ̀ntì, orú mú Nàìjíríà federal, Nàìjíríà gọọmẹ̀ntì ńgbà yẹn, orú mú wọn, wọ́n tọ̀ sára pé ẹ wọ́n ní ìdí ìsìn bọ̀bọ̀ yìí. So wọ́n wá wò ó, wọ́n wá wò pé kí la lè ṣe o tábí lè rí bọ̀bọ̀ yẹn àárẹ̀ sí lẹ́lẹ́kejì o. Wọ́n wá set woman yẹn wá wípé tó bá wá pẹ̀lú orúkọ bàbá àti bí wípé a máa believe ẹ̀. Wọ́n wá set obìnrin wá, òun ni woman yẹn fi wọlé. Woman yẹn kò ní access láti dọ́dọ̀ bàbá, ló fi gba through pé ah, media wo ló lè lò tó ní àtó yóò máa tó lè gbóhùn débẹ̀, ló fi gba through ọmọ Lúkà wọlé.
Ọmọlúkà ó ń bínú faraya gidi.
Achieve ní pé níta wọ́n fẹ́ achieve ni pé wọ́n wá fẹ́ pé kí ayé máa ṣe.
Thank you, jàre, Mr. Kazeem Adeyemi. Thank you. Bẹ́ẹ̀ fẹ́ parí ètò yẹn.
But tó bá tó stage kan, mọ́ bàbá Akíntóyè ṣe mọ́ gbígbó mọ́ra, wá ti mú sòótọ́, wá ti gbé gbígbó mọ́ra, so tí wọ́n máa ti believe ẹ, so ẹjọ́ máa ṣe. Nígbà tó bá máa yá, tí tó bá ti set gbowó tán, wọ́n á tó bàbá gbé lẹ́lẹ́kejì. Nǹkan tó fa wá declare no declare ó nìyẹn. So àwọn èèyàn understand.
Ẹ kájọ máa wòran.
Ìyá yẹn ò bá ti Yorùbá nation wá.
Ẹ máa wòran tí.
Ìyá yẹn ò wá sí Yorùbá nation tọkàntọkàn.
Ẹ ṣé gan ni, comrade. Ẹ Ọlọ́run dẹ̀ ti fún wọn ṣe níwọ̀n bàtọ́ lè ṣe.
Ọlọ́dẹ ti tú láti rí síta.
Ẹ ṣé gan ni.
Àlejò àwọn tó sọ fáwọn reclaim, Mr. Koiki, ẹ ní èmi Èkó lèmi wà, tẹ ẹ bá rìn káàkiri lẹ́kọ̀ọ́, ẹ lè rí sáì.
Àní kò sí, oh my God, kílẹ̀ àní kò sí country àti wà àti kúrò nínú Nàìjíríà, so ẹ má ẹ̀ka tó lọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ rẹ̀ à sọ̀rọ̀ later, à sọ̀rọ̀ later, ẹ̀gbọ́n mi, à sọ̀rọ̀ later. All right, jàre. Ẹ ṣé gan ni, bàbá mi. No problem, àwa ti mọ̀ ẹ́. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo yín jàre. Má bínú, a lè gba call kankan mọ́ jàre. Ẹ jẹ́ n ṣe closing remarks mi. Ah, gbogbo yín tó ṣe fẹ́ pè, ah, àwọn èèyàn sì ń bínú rẹpẹtẹ. Ẹ ò pé fún kàn bá mú wá díẹ̀ díẹ̀ ni, díẹ̀ díẹ̀ lèmi kàn máa mú àjàsà ni kàn máa mú wá ni kàbọ̀rọ̀ mi yìí nísìn. Mo ní láti lọ prepare fún sáré ìdí mo dẹ̀ fẹ́ kó pẹ́ láàárọ̀ ẹ̀ àdẹ̀ ń pẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ní kíákíá tẹ bá lè ṣe. Ẹ ló mà.
Hello, Mr. Koiki.
Mo ní kí ọkọ fẹ́ràn mi o, fọ́rọ̀ tí bá sọ tíyàwó mi, táwọn ìyàwó bá ti fẹ́ràn mi àti ìyá tó bí mi lọ́mọ, kí ni ẹ ní láti fẹ́ràn nǹkan tí bá fẹ́ òbí tèmi nìyẹn. Ó dẹ̀ confam. Ẹgbọ́n òsèké, má bínú, yàrá àlùbáríkà.
Ẹ kú iṣẹ́, Mr. Koiki, ẹ káàárọ̀.
Ẹ̀dọ́ ní kẹ́ like views mi. Mo ń gbọ́ yín.
Ẹ kú iṣẹ́.
Yes, ma.
Ọlọ́run á mú adélẹ̀ lórí láìpẹ́ láì jìnnà.
Lágbára Elédùmarè.
Ó kàn rí bẹ́ẹ̀ lójú wa.
Ah ah.
Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nípa woman Mrs. Onítìrí ni pé níjọ́ tẹ ṣe interview fún lórí Star Radio UK, gbogbo èèyàn tó bá wo interview yẹn tán pátápátá, wọ́n láti mọ̀ lóòótọ́ ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Because at the end of that interview, woman yìí dìde, ó dẹ̀ kó ọwọ́ méjì sókè tó ń jókòó, kámẹ́rà ò tí kúrò lọ́dọ̀ òun.
Ẹ mi ò tẹ̀ wá pick ẹ̀.
Tó bá dẹ̀ pẹ́ yìí náà rí kọ́ dẹ̀kẹ́ lọ wò. Ṣòye yín, ó kọ́wọ́ méjì sókè báyìí tó ń jó ni, kò mọ̀ pé kámẹ́rà ò tí kúrò lọ́dọ̀ òun. Ibẹ̀ lèmi ti bẹ̀rẹ̀ sí ní suspect ẹ̀ pé kí ni mí ní nǹkan tó ṣe yẹ. That means pé òun ti wọlé sí wọn láàárín.
Ok. Ọ̀dà.
Ṣòye yín sìn, wọ́n ràn wá ní gbogbo èèyàn tó bá wo interview yẹn lórí Star Radio rí Nǹkan tí mo sọ.
Ó kù díẹ̀ náà Ọ̀dà. Ó kù díẹ̀ ní sẹ́ẹ̀. Mo tẹ̀ ká Star Radio mọ́, mo tẹ̀ ká Star Radio mọ́ àwọn media tá a lò. Mo tún gbàgbé Star Radio.
That interview, woman yẹn ó dìde báyìí tó jó, tó kọ́wọ́ méjì sókè ni. Bí mi ṣe bẹ̀rẹ̀ sí í fura sí nìyẹn. Èmi ò dẹ̀ tún wá mọ̀ pé ọmọ Lúkà ló mú wá.
Ẹ Ọmọlúkà ń bínú rẹpẹtẹ lọ́wọ́ báyìí.
Send tipẹ́ tipẹ́ ni mo ti send
Ọmọlúkà ń bínú rẹpẹtẹ báyìí.
Ọmọlúkà tí mo sọ fún pé woman yìí o, petition wa tó gbà yóò fẹ́ lọ fi gba PVC fún àwọn olóṣèlú.
Gbogbo tó ṣà sign petition, tẹ bá ṣàti lọ rí fìrí pé orúkọ yín jáde lórí PVC báyìí, ẹ gbọ́dọ̀ pariwo síta. Èmi sọ fún wa pé ibi tó bá wà, wọ́n máa gbé jáde. Ẹ wọn náà wà, àwọn kan ló wà pé ẹ ṣì ń díbọ́n ni. Èmi ò tí sọ̀rọ̀ lórí yẹn. Ẹ̀rọ pé mi sì mú wá díẹ̀ díẹ̀ ni.
Because mi lè jẹ́ kó lọ lórúkọ mi fi gba PVC. Ṣó yẹ mo send message yẹn sọmọ.
Kò sí nǹkan tí kò lè ṣẹlẹ̀ Nàìjíríà. Wàláì tàláì súnmọ́ bí láì làzíwá. Nàìjíríà la fi ń ṣeré bẹ́yìí kìíní báyìí. Nnamdi Kanu ní Nigerian government has ₦17 billion to spend to destroy Biafra land. Pé gbogbo àwọn tó ń agitate, ẹ tó bá fẹ́ mọ́tò, wàá ra brand new car fún. Tó bá jẹ́ pé anywhere in the world, the Nigerian government has that money to destroy Biafra, and that's exactly what they've been able to do with Yorùbá nation.
Ṣé rí gbogbo yàn tí màá sọ̀rọ̀ petition yìí nígbà tí mò ń sọ yìí, tí mo ti send message yẹn sọmọ Lúkà pé wọ́n mo fura sí wọ́n máa yẹ kó lọ forúkọ gba PVC fún àwọn politician Nàìjíríà.
Àwọn kan ní kò rí bẹ́ẹ̀, kájọ máa wò.
Ọmọ Lúkà dẹ̀ ṣe program wípé tó bá yẹ pé lóòótọ́ nìkan tó lọ ṣe nìyẹn.
Nǹkan kí nǹkan tó bá fẹ́ lò ó fún kò ní jẹ́ nǹkan kí nǹkan tó bá fẹ́ lò ó fún, ó kù díẹ̀ ni. Ẹ jẹ́ ká máa
Sáà lè wà ní bíbá ẹ̀ka wà láàbò ká sign petition fún yàn kó dẹ̀ gbórúkọ wa.
Ẹ jẹ́ ká máa wò ó kù díẹ̀ ni.
Fẹ́ dìbò.
Ẹ jẹ́ ká ó kù díẹ̀ ni.
Gba PVC.
Ẹ ṣé gan ni, ìyá mi.
Wọ́n béèrè sí oníkọ́ máa sọ̀rọ̀ mọ́.
Ah ah, ó kù díẹ̀ ni.
Àṣírí wọn máa tú lágbára Ọlọ́run.
Àmín, ẹ ṣé gan ni. Thank you so much.
Dàbọ̀.
Ẹ má bínú, mo ní gba call kankan mọ́. Mo ti pa fóònù yẹn kò ojú mi ò ní gbà, mo gba call kankan mọ́. Ẹ má bínú, ọgbọ́n ẹ fẹ́ pè, mo ní láti lọ fún Star Radio. Let me do my closing remark. Number one, we are not Nigerians, and those of you at home must understand this all the time. We are not Nigerians. We are running two parallel countries. One is a Sharia country in the northern part of Nigeria where everything they believe has to be done Islamically. And the other part, that is the south part of Nigeria and the Middle Belt, is not classified as Nigeria. So for those that are thinking that we are all one, I'm not talking to, let's ẹ jẹ́ ká fi gbogbo àwọn jágbàjàgbà yẹn sílẹ̀. Let's come back to the reality now. For those that are still hoping, thinking that our PVC, like the British government is telling you to go and get, oh my God. That PVC that could not solve the problem since 1999. What is giving you the guarantee? Èèyàn kan fẹ́ wọlé lórí Instagram, kákọ̀ fi ṣe pé wọ́n lè wọlé, wọ́n dẹ̀ lè wọlé, àmọ́ èèyàn tó wà ń bẹ̀. Let's hope they are still there. I don't normally like Instagram bringing because tí bá fi dá ní ẹ padà, ó máa ń difficult. But I think if you are still there, you can join if you want to. You have about a few minutes. So let me say this clearly to all Nigerians. We don't have anything against individual Nigerians, but we have problem with the foundation that was put together by the British colony, the British Empire that brought in the creation of Nigeria. That is where we have the problem. And today, in 2023, as you are all excited that within the next 25 days, there will be jubilation, there will be excitement because a new president will be allowed to run Nigeria. And I guess we have that person that have joined us. Hello, ẹ bá wa ṣe ní kíákíá, ẹ ti wọlé. Ẹ ṣe fún super chat yẹn, Mr. Biola.
Hold on, hold on, one second.
Okay, all right.
Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sir, loud and clear. Ẹ ti wọlé sir. Ẹ má bínú, Mr. Biola láti Ireland, bá lè gbé kọ́ mọ́.
I'm a very hard, hard fan o.
Okay, thank you so much, my brother. I appreciate, man.
Ẹ kú iṣẹ́ gan.
Ká dúpẹ́, ká dúpẹ́ f'Elédùmarè. Bíyàn bẹ́ẹ̀ mi ò bá ṣe, ẹlòmíì máa ṣe, Ọlọ́run máa gbẹ́ lòmíì dìde, wàláì. Àfi tí bá parọ́ fúnra mi. Èmi dẹ̀ kọ́ ni the perfect person. Mo ń gbọ́ yín.
Ẹ ráwọn àwọn èèyàn wa, èèyàn burúkú ni wọ́n.
Ẹ má yẹ ká sọ bẹ́ẹ̀, bó ṣe ń bọ́ ìlú ara olúkálukú lọ́sẹ̀ rò pa ti gbàlú. Ẹ má yẹ ká sọ bẹ́ẹ̀. Kódà àwọn tó ń ṣe APC, PDP, ẹ má yẹ ká sọ bẹ́ẹ̀. Poverty wà ń lé, but mo understand the views yín. Ẹgbọ́n sókè sà.
Ah, ṣe ráwọn èèyàn wa, in fact, ọ̀rọ̀ ní kúre. The level of disrespect yẹn ti pọ̀ jù. Ṣe rí ìgbà tí mo ti ń follow yín pẹ̀lú old account mi. Yẹn fóònù yẹn bàjẹ́. So I just got this new.
Eléyìí tẹ́ ń lò nísìn, ó yé mi.
Yeah, I feel so much. Ẹ̀gbọ́n tí nǹkan bá bà mí nínú jẹ́ ìgbà mi báyìí.
Ah, ẹ̀yin bàbá mi, tẹ́ bá ń sọ bẹ́ẹ̀, kí ni ká wá sọ fáwọn mummy wa, àwọn grandma, àwọn aunty? Ẹlòmíì ti ní ó ti ní ẹgbẹ́ ìwò táì tí mo bá ife sílẹ̀ lórí ọ̀rọ̀ pé disrespect tó ń fún bàbá Akíntóyè àti Ìgbòho. Wọ́n dẹ̀ ní pé àwọn kan ní pé kò matter, anybody la lè bu. Mo ní à, ẹ má jẹ́ ká ṣe yẹn, àwọn kọ́ lọ́ba Nàìjíríà jẹ́. Mo ń gbọ́ yẹn, gbọ́ mi.
It is too much. It is too much, my brother.
Ó yé mi, ó yé mi.
To the extent tó jẹ́ pé ṣmọ woman tó wà ní UK yẹn.
Ah, ẹ ṣáà máa ẹ máa wòran tí Ọlọ́run. Ẹ máa sọ̀rọ̀ lọ, gbogbo yẹn tí máa ti mẹ́tẹ́ ń sọ.
Tẹ́ ẹ ṣe láti ọjọ́ yẹn.
Ó yé mi.
Woman yẹn destroy movement Yorùbá Nation. Ibi tí mo bá yín sọ̀rọ̀ ẹ̀, mo pé owó tí mo ti invest sí kìíní nílé.
Èmi lẹ́ ń sọ fún ni mélòó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ̀ sọ́gbọ́n sef.
Mo fọ́tọ̀ wá ṣẹlẹ̀ rí.
Ẹ ní láti pọ̀ lọ́hùn sẹ́ ẹ ní láti pọ̀ lọ́hùn. I can imagine, wàláì, I know. Kò ń ṣọwọ́ tẹ̀ ná yẹn ni problem, but ẹ ntí yẹ mo ń gbọ́ yín.
Àwọn èèyàn wa tí wọ́n náwọn kàwé tó náwọn àwọn lajú àwọn ṣùgbọ́n ẹ̀, wọ́n á jókòó sórí platform yẹn, wọ́n á dẹ̀ máa kó sópo woman yẹn jẹ. Wọ́n máa wò pé báwo ni ẹ ṣe máa sọ orúkọ báyìí jáde lẹ́nu ní 21st century táwa yìí, bàbá?
Ẹ wọ́n wà ní ẹ mọ̀ pé nísìn tí bá sọ fún yàn kan láàárọ̀ pé wọ́n pé UK government guarantee pé èèyàn 10 anywhere nínú platform kí lọ mú wọn wá, pé wọ́n máa fún wọn ní visa, kí lẹ́yìn kó máa ṣẹlẹ̀, gbọ́n mi? No, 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 kí lẹ́yìn ló pọ̀ máa ṣẹlẹ̀? Irọ́ dẹ̀ ni o, irọ́ ni o, but ẹ mọ̀ pé mi nìkan ni mo mọ̀. Tí bá jáde ní sí pé 10 people guarantee visa, but kẹ́ tó wá gba visa yẹn o, a tún máa náà process kan tá a máa ṣe lọ díẹ̀ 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 díẹ̀. It does not matter how long, for the fact pé mo ti jáde pé guarantee visa wà, so it's an illusion. Kò ń ṣe pé gbogbo ọ̀fẹ́ dérè lérí yẹn, kò ń ṣe pé gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ wà against wọn lọ títí, but ní tá à ń sọ ni pé process kan máa jáde tí ó máa reflect officially. Kò ń ṣe gbogbo ìta ń ṣe tá a sọ di àwàdà kẹríkẹrí bí wàá tíyàn wà lórí different. Kódà mo sọ fún ìyàwó, mo ní mo mọ̀ pé nǹkan pọ̀ lórí social media yìí o, oríṣiríṣi ló wà lórí ẹ̀, ibi tó bá ń wò lọ sí ni. So òun ló ń ṣẹlẹ̀ nísìn. So our people are in a haste. Àwọn diaspora ti tired. Ẹ wo, no, ẹ wo bẹ́ẹ̀ ṣe dira nísìn, ẹ̀gbọ́n mi. Ṣé bó ṣe jẹ́ kí ọmọlúàbí dira? Kódà pé bá tẹ̀ ń ṣiṣẹ́ nínú oven gan sef, but at the end of the day, talent tẹ ní, ó yẹ bẹ́ẹ̀ tẹ̀ lọ́lé, ó yẹ kẹ́ ti máa bá wa train àwọn èèyàn nílé pé n tí mo mọ̀ yìí o, mò ń dín dòdò ní London ni o, mò ń fọbọ́ ni o, ó yẹ kẹ́. But so kò ń ṣe owó tẹ náà yẹn, it's just the pain of not achieving what we are achieving that they want to destroy, because wọ́n fẹ́ destroy mọ́ wa lọ́wọ́ ni, àwọn ọ̀rẹ́ nígbà. So bó ṣe jẹ́ nìyẹn. Mo ẹ fún ẹ go ahead again, ẹ má bínú.
Ẹ wo nǹkan tó léyè ti lose nínú movement.
Wọ́n ní kò, wọ́n ní yàn matter, wọ́n ní gbogbo tó léyè lose yẹn kò matter, wọ́n ní kò matter.
Ẹ wá sọ bàbá yẹn, ẹ wá fún bàbá yẹn lórúkọ pé
Sunday ẹ, wọ́n náà lè pè lẹ́nu orúkọ, kò sí nǹkan tá a máa ṣe sí.
Olórí number one.
Ẹ olórí number one, olórí number two, orúkọ Ìgbòho wá dẹni tí kò sí jáde. Kódà ẹni tó jẹ́ criminal tó pààyàn ní bọ̀bọ̀ kan, racism kan tó pa àwọn èèyàn kan rẹpẹtẹ, ẹ bá rántí bí a ní ìkan náà Europe country yẹn tó shoot àwọn ọmọ yẹn rẹpẹtẹ báyìí, a sì máa ń dárúkọ ẹ̀ tá a bá ń ṣe program, gbogbo news máa ń dárúkọ ẹ̀. Kódà ẹni tó jẹ́ Hitler, wọ́n sì ń dárúkọ Hitler. Àwọn evil person nìyẹn o. Ìgbòho wá di ẹni tí a lè dárúkọ ẹ̀ jáde mọ́ lẹ́nu. Ha, kábíyèsí Elédùmarè, Ọlọ́run ọba o.
Ọlọ́run Elédùmarè, Ọlọ́run kú sùúrù.
Ah, àná Ọlọ́run kan sún, ó kù sùúrù lóòótọ́. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Akitiyan yín, gbogbo wàhálà tẹ́ ti ṣe, gbogbo enlightenment tẹ́ ti ṣe fún Lágbára Ọlọ́run lọ́jọ́ èdè kò ní
Norway, bẹ́ẹ̀ ni. Àmín. Lágbára Ọlọ́run. Àmín, àmín.
Ọmọ ṣe
Àmín, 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 àmín.
Ibi tí ó tó dùn àwa tá wà ní diaspora, tá wà káàkiri àgbáyé, ní gbogbo nǹkan tí à ń go through ní dídá ní òkú díẹ̀ káàtó ní.
Ọlọ́run àbá, àmín. Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi. Thank you so much. Mo dey appreciate pé mo ráyè gbé yín wọlé. This energy, I love it as well. Ẹ ṣé gan ni, thank you so much. Ẹ ṣé gan ni, thank you.
Your movement, your platform.
Thank you. Thank you.
Because you are 100% very clean and you tell your followers the real fact. I feel your energy.
Thank you. Thank you so much. Thank you.
So much appreciate my brother.
Thank you. Thank you so much. Kenny, nice day. Thank you. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni o. Thank you so much. I love you. Thank you. Ẹ ṣé gan ni. Bye for now. Wàláì, tẹ bá rí bí ẹ̀gbọ́n mi yẹn bọ́ ṣe dira rẹpẹtẹ, èmi ni mo rí wọn àbáwọn tó bá wà lórí Instagram. Ṣe rí ẹ̀yin tẹ wà nílé, ẹ̀yin ni kẹ́ bá mi disconnect. Èmi ò mọ bó ṣe ń ṣe gbogbo disconnection yẹn, lẹ́ máa bá mi take care off lọ́dọ̀ yín lọ́hùn. So
In fact, èmi gan Ọlọ́run á ṣàánú mi lórí fóònù.
So
Get it. No problem.
All right, ẹ ti get it. Ah, ó dà pé èèyàn kan náà tó sọ ok, bí a tó gbẹ́ lómi wọlé. Ah, Instagram yìí náà máa àbá tí Daddy Freeze máa ń jókòó sórí ẹ̀, ó mọ àwọn yẹn mọ bó ṣe operate yìí. Èmi ò mọ bó ṣe operate. Ara oko ni mí. Tí bá ṣà ti tan Facebook, tí mo tan Twitter, Ẹ lọ sí gbogbo ẹ̀. So once again, before we start winding down, on a serious note now, on a serious note, I don't hate anybody. N tó bá mú mi pé mo hate Tinubu, I don't hate anybody, but I don't want us to be deceived as if àwa la wá ń ṣe the other way round. But I know people views will be like, but Koiki, this. No. First thing is, gbogbo tó ń fa gbogbo wàhálà yìí, àwọn Britain náà ni. Tó bá yẹ pé Britain ti fi wá sílẹ̀ bá ṣe wà. Yeah, in Norway, the guy killed so many people and I still mention his name all over the place. Ọ̀nà pé ìyá wa kan náà tún fẹ́ wọlé. Let's see if we can bring her in lórí Instagram. We're gonna wind down in just under 5 minutes because mi ní láti lọ prepare. And Wednesday is always a busy day for me. Okay, ọ̀nà wọlé wọlé, that's fine. Mo kí gbogbo Yorùbá. The way forward is, let us have it at the back of our mind that the election that they are preparing for themselves, I'm talking about the federal government now, it is going to be a very, very nasty one. And we must not get involved in that. Number one, we have nothing. Baba Akintoye have nothing. Igboho have nothing. All the Yoruba self-determination have nothing to do with the 2023 general election. We are not political parties. We are not endorsing anybody like the Afenifere have done. We are not endorsing anybody, as no one of them can rectify the damage that the British Empire have done in the last 108 years of the fraudulent amalgamation. That is first number one. A British soldier in this country does not kill, does not attack, does not threaten you because of this outfit. So some of you might be wondering, why is this guy wearing this? I just want to show you that a civilized society, this means nothing. It's just an outfit. But what the British did was, they've told you, oh, let's do democracy. But what kind of democracy are we doing in a country where 300 people, 300 different people speak different languages? So you might be wondering, ah, this guy dey inside kitchen, like somebody asked, why you dey wear glove? I dey wear glove because I want make una know, say, if the British was a very good country, the only thing that should be doing now be say, make the divide that nonsense country where they put together for every one of us. It is not too late for them, but they don't want to do so for so many reasons. But we must stop that reason. And that reason is already in the spiritual realm for those that understand the spiritual realm of what we are dealing with. I understand. Some might say, but you want to criticize our content of long. No, there are so many ways spiritual realm could work. And so we are going. Yes, we want to go, but we want to go and let the world know straight away that we are going. We don't want to go and then we are still communicating with ourselves. No, that is not going. We are going and the world knows that already. The people in the dark side of things in this world, they already know who we are more than us. I'm talking to people now. Mo ti kúrò lórí level kékeré nísìnyí. Àwọn kan wà tó ti rí wa tán. Ọlọ́run jẹ́ kíyàn ríyàn tán. Ẹ ṣé gan ni yàrá Christina Ademola. There are some people we know who we are as Yoruba people, as Biafra people, and even Arewa people. We all have our own spiritualness. Our spiritualness, I'm sorry, is not Muslim and Christian. Does not mean we disagree with them. I'm a Muslim and I practice the three. I don't care. Ibi tá àdúrà bá ti fi gbà, òun là ń lọ. Our real spiritualness is what they are killing. And that is why our king cannot have that energy and the balls to speak out. Because they've already compromised that stool. Àwa kàn rí wọn as ọba, but the spiritualness tó wà lára wọn, ó ti drop. And they know that. Wọ́n lè má sọ fún yín. Wọ́n lè wọ́n ẹ wọ́n wọ ọba ti wọ àgbà ìgbàlà, ọba ti ṣe kíníkan kíníkan. Is all lies. Irọ́ ni. Àwọn tó kó tó jẹ́ kó máa jẹ́ bí ìdáàbòbò fún gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n float báyìí, wọ́n fẹ́ sọ̀kalẹ̀, wọ́n fẹ́ darapọ̀ mọ́ wa pé kí ilẹ̀ Yorùbá lè gbòòrò. Àwọn ọba tó wà níbẹ̀ ti gbàgbàkúgbà, ọba Gaima, and they are not ready to accept Wọ́n fẹ́ àwọn kìíní yẹn fẹ́ sọ̀kalẹ̀ pé ká lè bá máa lọ, but àwọn bá, I'm not talking about Christianity now or Muslim o. Ìyẹn kọ́ lè mi sọ Muslim o. I am talking from the spirit. Do you rò pé tó wà lókè yẹn, from the spiritual realm, nǹkan bẹ lókè, kábíyèsí Elédùmarè. But àwọn balẹ̀ Yorùbá, they are not all of them what a compromise. Wọ́n ṣe àwọn tó yẹ kó ṣe, kò jẹ́ kí wàhálà tá à ń ṣe kó yẹ kó pọ̀ tó gbogbo eléyìí. Ó yẹ kí a máa fi nǹkan lé ìyẹn lásán, máa bèrè pé àwọn yẹn máa bèrè pé Kóìkì, Kóìkì, ṣé àní kankan mọ́? No, àwọn nǹkan wà, but in tó máa activate, àwọn bá yẹn gbẹ́sẹ̀ lé lórí, wọ́n fẹ́ kó activate ìjà tá à ń jà yìí. But àwọn wo ló máa ṣe? Ta ló mọ̀ mí rí pé lórí Yorùbá Nation ní 10 years ago? No. So definitely something must have activated every single one of us láti débi tá a dé. Nǹkan kan ti activate wa, energy wa, but wọ́n dàbí pé energy yẹn nísìn, ẹ mọ̀ pé nígbà mi tó bá touch kankan, nígbà míì mo mọ̀ bẹ́ẹ̀ máa filẹ̀ kí ni akọ̀ dàbí pé wọ́n máa pe ṣé kí ni electric shock wà níbí báyìí? Ìgbà mẹ́rin, ah, kí ló ṣe, kí ló ṣe ní báyìí? Ìyẹn ló ṣe máa ń fi àwọn electrician ó wà nínú ilé mi náà tí bá wo, especially ibi tí gáàsì yìí wà, wọ́n máa ń fi àwọn bíi wáyà kan so that tó bá touch kìíní yẹn, kó má bàa máa dàbí pé ó ń shock ẹ. Àwọn tó mọ̀, tó jẹ́ electrician mọ̀ tí mò ń sọ yìí. So there is something activating around the world. Ayé tí a mọ̀ nísìn ó yàtọ̀ sí ayé tá a mọ̀ tẹ́lẹ̀ o. There is something, there is an energy that is traveling very fast, and àwọn òyìnbó, they cannot stop it. If they like, make they try everything on people like us. There are another 10 million people ready to activate. They're holding on the Kanu, but the spirit of the Biafra continue outside. Do you understand what that means? So let us remain firm as people. Yeah, yellow and green Ethernet wire. Ọmọ àwọn wà káàkiri báyìí. So that tó bá touch nǹkan kan, kó má lọ shock ẹ. So there is something. Mo kí yín, Yonkan Global Media TV. Kò ń ṣe pé lórí tìṣẹ̀ṣe nìkan, but there is something from our own real tradition tó gbọ́dọ̀ ignite. Kò mí pé ó devalue Christianity láàrin wa, kò mí pé ó devalue Muslim láàrin wa. Bàbá tó bí èmi, ó lọ Mẹ́kà, ó dẹ̀ jayé dáadáa nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́ mi dáadáa. Ìyá tó bí, White Garment Church ló lọ, ó dẹ̀ jayé dáadáa tá alájà fi kú níjẹ̀bú Òde. Èmi ṣe wá lè jẹ́ ọmọ wọn, ọmọ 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 wọn tíyà ń jẹ mí, tèmi ò lè gbé irú ayé tí bàbá tèmi gbé tó fi kú, because I have not enjoyed the kind of life that my father enjoyed kó tó di pó kú. Kò dẹ̀ ṣe any other thing than he served the God that he was told to serve. Màmá ẹ̀ ó serve God, but wọ́n tún serve in tó ń pè ní ìṣẹ̀ṣe tiwa, which is what is not happening now in Yoruba land. So we are all in danger, every one of us. So, hey, I don't want your Nigeria to break up. You are in danger. We are like a species that they are squeezing. And as we bring this broadcast down tonight, this afternoon, well, it's tonight again, tó bá lọ sí Japan, Japan ti wà lóru nísìn, or if not, ilẹ̀ ti fẹ́ máa mọ́ lọ́dọ̀ tiwọn. So we are all living. Ọmọ mi gbà tá à ń bọ̀ láti school lánàá, ó ní, "Daddy, look at the moon." Mo ní, "Eh, ọmọ kékeré náà ti mọ ohun tó ń pè ní moon," because energy ní gbogbo àwọn kinní yẹn. Ó dẹ̀ ní bó ṣe ń ṣiṣẹ́ ní gbogbo àgbáyé. Ìtẹ́ tó fẹ́ ṣe nílẹ̀ Yorùbá, òun náà jẹ́ kó rí ṣe o. Àwọn olè, olórí burúkú, wèrè, jáwáyà politician lẹ̀ Yorùbá, àwọn tó yẹ kẹ́ mú kẹ́ dá sídìí sí lára, kó jóná, kó máa lọ. Níbo ni Burújí wà nísìn? Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ lọ́wọ́ Burújí Kàṣámù, níbo ni Burújí Kàṣámù wà nísìn? Kí ló ṣe sílẹ̀ Yorùbá nísìn? Every one of you is now crying. And those of you that think that, ah, like ìyá yẹn, ah, like àwọn group yẹn, tí MKO Abiola bá ti lọ jẹ president Nàìjíríà, ṣé àwọn náà máa support Yorùbá nation àbí wọ́n máa break Nigeria? Because I don't think MKO Abiola had any intention to break up Nigeria. So that is a fact. So ẹ jẹ́ ká máa tábà rò lọ sókè, and we know I love MKO Abiola, but atrocities tó náà ṣe ní Nàìjíríà ló ń lọ lọ́nkàn yẹn. Àkànfẹ́ máa sọ yẹn ni.
Kí àkọ́ máa wá síbí báyìí kẹ́ wá fi máa fi gàjọ́ gàdọ́jọ́ MKO Abiola náà ní tó ṣe sílẹ̀ Yorùbá against Baba Awólọ́wọ̀, gbogbo ẹ̀ la mọ̀. So ẹ má wàá wò ní sí pé ṣé the same thing tó ń play nígbà yẹn náà ló ń play padà in a reverse way? Ṣé in tó play nígbà yẹn tí MKO Abiola play in a reverse way in Nigeria, ṣé òun náà lọ tó fẹ́ reverse padà sí àwa táwọn sọ pé a fẹ́ òmìnira Yorùbá nísìn? Because gbogbo àwọn tó ní àwọn tó bá jẹ́ pé àníyàn tó ń bá lọ ní 1993 pẹ̀lú gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe tiwa. Kò sẹ́yìn àkọ́ tó yẹ tiẹ̀ kankan ṣe má wá síbẹ̀ kẹ́ ṣe pé Koiki, àwọn tẹ̀ rò pé wọ́n ní làákàyè ẹ̀, mo lè má ní làákàyè. Ìntàbíọ́lá ṣe ló ń lọ lọ́nkàn yẹn. And today we cannot even reference anything to MKO Abiola in Yorùbá land anymore. Níbo ni Concord wà? Àwọn òṣètọ́jú Concord yẹn, àwọn tó ń pariwo nísìn, ṣèbí lára part and parcel MKO Abiola làwọn. Àwọn òṣètọ́jú ẹ̀ ká lè máa fi sọ pé ah, ẹ̀yìn májì tó bá yẹ pé wọ́n tọ́jú Concord, wọ́n tọ́jú gbogbo MKO Abiola ní, maybe à lè máa fi jà nísìn. Àwọn kan níyẹn, network tán níyẹn, connection tán níyẹn, ẹ fi gbogbo yẹn sílẹ̀. Elédùmarè ló ní network, òun ló ní connection, ó dẹ̀ máa lò lásìkò tó bá fẹ́ lò. Yorùbá nation will come to pass, whether you believe it or you disagree. My name is Olami Koiki. Ẹ pàdé mi ní orí Star Radio. Mo sọ fún yín, I am your last man standing. Ó better kébi pa mí kì má lówó. Bó ṣe wù mí, ó yẹ kí èmi náà lọ máa ṣiṣẹ́ nísìn nínú 2023. Èmi náà ní family tí mo fi bọ́, mo ní àwọn ìyàwó tí mo fi tọ́jú bọ́. Màá ṣe kí ni? Màá bá yín fàdé lẹ̀. Àwọn ìyàwó mi ti gba kámú, àwọn ọmọ mi ti gba kámú, àlọ́ holiday. Ẹ jẹ́ ká máa jọ fa Yorùbá nation. But lọ́jọ́ iwájú, ẹ máa tó bá ń kọ́ anything báyìí, ẹ máa kọ́rúkọ Koiki Media. Kò ń ṣe gbogbo Koiki ọmọ ọmọ Aláàjì ọmọ Táyọ̀ Koiki o. Mo sọ fún yín, àwọn kan wà àjọsí lórí ọwọ́ kan náà. Èyí tí mo rẹ̀ gbé dání ó yàtọ̀ sí táwọn gbé dání. Èyí tẹ́mi gbé dání pé kílẹ̀ Yorùbá kó dá dúró. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá nation. Àwọn tí wọ́n disagree pẹ̀lú wa náà, tó bá yá, tó bá pẹ́, iye wọn á ṣí wá understand. Ibì kan náà ní gbogbo àjọ fi máa lọ, but ọ̀nà táwọn ti ń gbà yẹn, ah, ó ti ní ìdí ká check ẹ̀ dáadáa. Have a very good ìwà pẹ̀lú ẹ̀wà. Mo like orúkọ tí báyìí ti dárúkọ báyìí nísìnyí ní àì máa tún bínú, ó lè send $50 sí ma $100. Wàhálà mo ṣeré. I love you so much. Wọ́n pa àwọn grandchildren ní àlàáfíà lọ́wọ́. Ọmọlúàbí tó kọ́ dáadáa lèmi, mo ní respect. Gbogbo tí mo fi ń fi ẹ̀nà sọ̀rọ̀ torí pé ọ̀wọ́ sì wà níbẹ̀ ni. Èmi ò ṣe fracas lórí social media. Ẹ rí pé láti 3 years, but ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, tó bá dárúkọ wọn, ẹ rí pé mi ò dárúkọ látàárọ̀. Kò yẹ pé mo lè dárúkọ, a sì ń fi respect sí. But in term kí wo ṣe òun ló ń lọ lọ́nkàn yẹn, àní sọ jù bẹ́ẹ̀ lọ. Have a very good afternoon. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká play anthem wa ká fi parí ètò yẹn. Ọláyọmí Kóìkí lèmi jẹ́, ọmọ Aláàjì Ọmọtáyọ̀ Kóìkí, confam ọmọ Yorùbá tó dúró tán fún òmìnira tí wọ́n fi ń ní àwọn èèyàn wa lára. Àfi gbà wọ́n sílẹ̀, ó dẹ̀ ti di dandan ká gbà wọ́n sílẹ̀. Mo ní ṣe ìtì because short one la máa ń ṣe lẹ́nìí, so I'm just gonna go straight to Star Radio. So gbẹ́ni tó bá fẹ́ gbọ́ radio skin nílé àárọ̀ yìí, àní ṣe tí máa ń ṣe yẹn, máa kọ̀ lọ straight ni. Mo ní set up, mo ní time yẹn. So all I just have to do now, just Skype, boom, Skype now. Skype, ìlú kan ló ń lo Skype. Ó dà ń pé ṣé Finland náà, ó dà ń pé Lithuania or Finland, one of those countries tó fi ń generate owó. Gbogbo population ìlú yẹn kò tó 5 million. Skype tí máa fi ń bá studio sọ̀rọ̀ yẹn, we can do the same thing. Bẹ́ẹ̀ bá support wa, à ń dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn tó dẹ̀ ti ń support tẹ́lẹ̀ tán ni Kóìkì, ibi tí wọ́n yà sí yẹn, à support mọ́. Ọlọ́run wà. Mo ti jẹ ẹyin méjì, mo ti mú omi gùn kan, mo lè gbọ́dọ̀ mú omi púpọ̀ sí. Ìyàwó mi dẹ̀ ti ránjẹ sílé ó dẹ̀ sọ́wọ́. Àdúpẹ́ fẹ́ Elédùmarè. Thank you so much, everybody. Ẹ jẹ́ ká gbọ́ anthem wa ká tó máa lọ. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. A kí gbogbo àwọn Afẹ́nifẹ́re, mo kí bàbá wa Ibà Gani Adams, mo kí gbogbo àwọn ọlọ́dẹ ilẹ̀ Yorùbá pátá láàyò ẹnìkankan sílẹ̀. Gbogbo ọmọ Yorùbá là ń kí, àbá olódì kankan jà àtàwọn tó ń bú wa. Bọ̀ tèmi ni pé ìran Yorùbá, ó ti di dandan pé ká bọ́ kúrò lóko ẹrú. Let's watch, let's listen to this. Forílẹ̀-èdè kàgbéga, kàgbéga, kàgbéga. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́ Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́, ní kẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Odùduwà, Odùduwà, dìde bọ́ sí ipò. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, adúláwọ̀, àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Freedom to everyone that wants to be free out of Nigeria, whether they're Hausa, Biafra, Igbo, or no, Biafra, Yoruba, and the every other part as well. My name is Olami Koiki. Nnamdi Kanu must not die in the custody of the DSS. He is not a criminal, and the federal government must release him. And even releasing him does not mean the Biafra is not going to come. Nigeria will break. It does not matter how long it must break. Bye for now.